Ìṣẹ̀lẹ̀ Ayọ̀mídé tí wọ́n jí gbé lọ sílùú Ìsẹ́yìn tí wọ́n sì lọ fún lóyún mọ́bẹ̀, ó mà ti gba bòmí yọ. Ẹni tó fi Ayọ̀mídé lọ́kọ, ó mà ti jáde síta bọ́ńbọ́ o. Ẹni tó tún fún Ayọ̀mídé lóyún, òun náà mà tún ti fẹjú síta. Ní wọ́n sọ pé àwọn màkọ́ làwọn fún Ayọ̀mídé lóyún o. Ayọ̀mídé mà ti lọ gbé oyún ọmọ àlè wá káwọn mọ́lẹ́nì. Lẹ́yìn ọjọ́ kẹta tí wọ́n bá Ayọ̀mídé lájọṣepọ̀ ńlọ mà sọ pé òun ti lóyún o. Lẹ́yìn ìgbà tí wọ́n tún lọ ṣe àyẹ̀wò wípé ọjọ́ wo lóyún tiẹ̀ pé, ní wọ́n rí pé oyún oṣù 2 ti wà ní ara Ayọ̀mídé o. Ọ̀rọ̀ mà ti bá bò mí yọ. Ìkúùkù àti ẹ̀ṣẹ̀ ńláńlá iná mà fi parí ọ̀rọ̀. Ẹ mà tètè wá wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Ayọ̀mídé ń pariwo pé wọ́n mà yan òun jẹ ni, wọ́n mà yan òun jẹ ni, wọ́n mà ṣàánú òun, kó ń gba òun kalẹ̀. Ó mà ti pẹ́ tí òun ti ń jìyà káàkiri o. Ìyá ilé mà tún wá lékenka. Ẹ mà tètè wá wo fọ́nrán ìkẹwọ́ wo bí tí ọ̀rọ̀ Ayọ̀mídé wá já sí o. Wọ́n ti ní kí Àlájà àti gbogbo àwọn tó bá mọ̀ nípa bí Ayọ̀mídé ṣe kúrò nílẹ̀ Ìbàdàn lọ sílùú Ìsẹ́yìn tí wọ́n sì lọ fi fún lóyún mọ́bẹ́ o. Wọ́n mà ti ní kí wọ́n jáde bọ́ńbọ̀, ṣùgbọ́n àwọn àṣírí kan mà ti bẹ̀rẹ̀ sí jáde lórí ọ̀rọ̀ Ayọ̀mídé tí wọ́n fún lóyún. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ bá lè rí eléyìí fi ṣàríkọ́gbọ́n fún gbogbo àwọn ọmọ yín o, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Kò jọ pé iṣẹ́ aṣẹ́wó olóṣó ní í ṣe nígbà tí mi pàdé rẹ̀ o, torí ibi tí mo ti kọ́ṣẹ́ ní ẹ̀yìn ṣọ́ọ̀bù wa báyìí lónìí ti kọ́ṣẹ́. Ilé wọn ò jìnnà sí ọ̀dọ̀ wọn, ilé wọn ò jìnnà sí ṣọ́ọ̀bù wọn náà.
Kí ló dé tó fi wá fẹ́?
Sẹ́ni tí mo fi fẹ́ ni pé mi ò kọ́ mọ̀ pé bí aṣẹ́ ti ń ṣe nìyẹn, ṣùgbọ́n àti fẹ́ra wa ti, ṣùgbọ́n tí èlé bá rí à lágbájá, ẹni báyìí ló fẹ́, ẹni báyìí ló à ẹ̀ta máa jù. So èmi á wò pé tí n bá fẹ́, ó lè change, ó lè mọ́ ṣiṣẹ́ yẹn mọ́.
Kí ló rò pé ó fi lè change?
Ẹ ṣe sẹ́ni tí mo fi rò pé ó lè change pé
Èsì àfà, èsì pásítọ̀, bó ló ṣe fẹ́ tó pè lẹ́yìn lóṣó tí ó wà change mọ́ lọ.
Ibi iṣẹ́ tí mo rò pé ó lè change pé tí n bá fẹ́ o, ó lè change o, bọ̀ nígbà wa máa rò pé mo nífẹ̀ẹ́ tó náà sì nífẹ̀ẹ́ mi, tájọ ń ṣe lọ́kọláya, kò sí nǹkan tí gbogbo nǹkan yẹn
yóò kúrò ńbẹ̀.
Yóò kúrò ntẹ́mi lérò nígbà yẹn, ṣùgbọ́n láti ìgbà tí mo ti fẹ́ rèé níwájú lẹ́tọ́ lọ́hùn.
Ó ṣe dáadáa.
Ó ṣe nọ́mà níwọ̀n bá tiẹ̀, ṣùgbọ́n ìgbà yẹn panel vita náà pé èmi tí mo kọ́ṣẹ́ panel vita, mo ń sáà ní ṣọ́ọ̀bù mi bí kò di pé àpàtẹ látàárọ̀ ajé ò wá, ó sá wà nílé tí ó jẹun. Mo lọ gbọ̀kadà, mò ń gọ̀kadà mọ́ra wọn, mo sá ń ṣe ojúṣe mi lọ torí pé àfi bímọ tàbí jọ ń bá eré àníyàn wa lọ.
Ẹbí kìíní, ẹbí kejì, ẹbí kẹta.
Nígbà tí a bí aláọ̀kọ́ yẹn, ìjà ṣẹlẹ̀ ńgbà yẹn. Kí ló sì fàdíjà pé owó oúnjẹ náà ni pàní kò sí owó oúnjẹ, ń sanwó ọ̀kadà.
Ok, nígbà tó tọ́jú ẹ̀ tó.
Yóò mọ̀ ní owó oúnjẹ kan kò sí, ń sàsanwó ọ̀kadà ọ̀kadà.
Ẹlẹ́ẹ̀kejì nǹkan kò sí.
Ẹlẹ́ẹ̀kejì yẹn rèé, níwájú lọ́tọ́lọ́ mò ń ṣe nọ́mà, mò ń kúrà, mò ń fọ́n lówó oúnjẹ wọn, ṣùgbọ́n tí máa wọ pé ìyàwó mi nǹkan bẹ́ẹ̀ mi ò fẹ́ wà lẹ́tàlẹ̀ kò ní dáhùn.
Bí kíni?
Ẹ ṣe sẹ́rí gẹ́ẹ̀kan bẹ́ńgbà yẹn, à ń pè ní ìyá àmọ̀kẹ́, ọ̀rẹ́ rẹ̀ ni. Mo ní mi ò fẹ́ àṣepọ̀ wa àti gẹ́ẹ̀ yìí, ó ní pé mi ò lè yà wọn. Wọ́n á sọ pé inú mi àti òfò mọ̀ kan ó láfi bá wọn bí akúfẹ̀ kan yà fọ́ mú ìyá àmọ̀kẹ́ ọ̀rẹ́ rẹ̀ yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tó ń bí kẹta náà, torí tí mo tó ń dìjà nìyẹn o. Nígbà tí bí kẹta yìí náà, ó ní gbogbo ayé ọ̀kadà náà mo sì ń gán. Nígbà mo tọ̀kadà nígbà yẹn, ó ní etí mo fọ́ tó tún fi lọ rajà, ó ní kò sí ṣọ́ọ̀bù, kò sọ́jà ṣọ́ọ̀bù, ó fẹ́ gba ṣọ́ọ̀bù kan, ó tún fẹ́ change ibòmíì, mo tún tiraka láti wówó fún ẹ, ó tún fi gba ṣọ́ọ̀bù sí tòsí ọ̀dọ̀ wa nígbà náà, ó kó níbi tó wà. Nǹkan tí wọ́n fẹ́ fáwọn bẹ́ẹ̀ ni wípé nígbà tó wáyọ pé mi níjọ́ kan pé òun fẹ́ máa ta aṣọ.
Ọmọ ọ̀nà tẹ́ ẹ̀ mélòó lóṣù?
Mo fi Ọlọ́run bá búra, tí èmi àti ẹ̀ bá ń sọ̀rọ̀ tàbí gbọ́ mi sí òótọ́, àlèmọ̀ ta síra wa, tájọ máa yan òdì síra wa nínú ilé.
Ṣùgbọ́n ò ní nà pọ̀.
Mi ì nà o. Gbogbo tí ń sọ pé tí ó bá rán mi lé, tèmi náà bá rán lé, yóò kà sọmọ mi lọ́rùn ni, ó lè faṣọ mi ya, wàláì.
Tó bá kọ́ bá àwọn òbí ẹ̀.
Èmi náà wàá bú àbá rẹ̀, yóò sì kà sọmọ mi lọ́rùn. Yóò òun ló jókòó, yóò kà sọmọ mi lọ́rùn ni.
Tó bá ti wá kásán wọn lọ́rùn, ó wà nà.
Ìlàjọ mọ́ wọ́ọ̀dì mọ́.
Lọ́mọ nà.
Èmi sẹ́rí aláàjì wà lẹ́tàlẹ̀ èmi ò sẹ́rí ariwo tí máa pa ní pé à ó ti fẹ́ lù mí pa, ó ti fẹ́ sí gbọ́ sí sáà o, ìdákun ìwọ tó gbá mi, èmi náà gbúdọ̀ gbọ́.
Wà tó lè yọjọ́ wọ́ọ̀dì
Èyí ṣe pé bí a pè mọ̀ ń kó wà lẹ́tàlẹ̀ kódà Tí n bá fún lábàrá kan báyìí, ó lè mọ ní mo ti fẹ́ lù ú pa o, mo ti fẹ́ ṣe gbẹ́sà o, mo fẹ́ ṣe.
Ó ṣe láti fún lábàrá, ó ṣe ń láti fún lábàrá. Tóbìnrin bá gbá ọ.
Sẹ́yìn wà bẹ́ẹ̀ ni sẹ́yìn dání tí ó kàn yín. Ah.
Tóbìnrin bá gbá ọ, tóbìnrin bá gbá ọ, kò lè dùn ọ lọ títí náà. Tóbìnrin bá gbá ọ, kò lè dùn ọ. Ẹ̀yin nìyá rẹ̀, ìyá ìyàwó, ẹ má dá sí i, ẹ fi wọ́n lẹ̀. Tóbìnrin bá gbá ọ, kò lè dùn ọ, ó lè mú mọ́ra kó o kàn sáà wà bó ṣe kú òun bẹ́ẹ̀. Ìwọ náà fẹ́ mọ́, òun náà fẹ́ mọ́, ẹ ò fẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni sà, ìfẹ́ mọ́.
Ọmọ kí lẹ sọ, wọn ò fẹ́ra mọ́.
Lùlù yẹn ti pọ̀ jù. Àwọn tó bá bẹ̀rẹ̀ sí lùmí bá làjì, ó ti lù mí jẹ́ pé pé láàárọ̀ pé à ń ṣe landlord meeting ládùúgbò ni wọ́n tó sákùtì à láàárọ̀ kùtùkùtù bíi 7, láàárọ̀ kùtùkùtù bíi 7. Ẹ rò pé bóyá à ń ṣe landlord meeting ni.
Ó yá, sọ.
Ẹ dákun, ẹ já gbọ́rọ̀ jàre. Sẹ́rí, mo tún lọ́rọ̀ tí mo fẹ́ sọ, àlàyé. Sẹ́rí, tèmi àti ẹ̀ bá jọjà, mo ní aláfisùn méjì kan tí mo máa fi ọjọ́ sùn. Wà lẹ́tà láì mo fi ọjọ́ tí máa wọ́sùn mo fi búra. Bàbá kan bẹ́nu lé wa, àfáàyè sáò ni ìmọ̀ọ́mù Badmus, Badmus yìí sáò, ìmọ̀ọ́mù igbósè yẹn ni. Tí máa fẹjọ́ sùn, wàláì, ó bá ṣe ń tí kò da, ẹ̀yìn ẹ̀ ní mọ́ wà.
Ìmáàmù yẹn máa wà.
Wà lẹ́tà láì mo wá tí wàá máa nọ́tìsì yìí pé tí máa ti fẹjọ́ sùn ẹni yìí ní gbogbo gbà, ẹ̀yìn ẹ̀ ní mọ́ wà. Mo wá change fífẹjọ́ sùn yẹn. Bàbá kan bẹ níwájú ta wa, Christian ni, ọkọ àtìyàwó ni wọ́n. Màá lọ bá bàbá yẹn níwájú ta, màá kànlẹ̀kùn wọn, ń wọlé, màá ṣàlàyé tó ṣẹlẹ̀, wọn ó pè, wọn ó bá sọ̀rọ̀, yóò change nígbà yẹn. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ kan bá tó wá ṣẹlẹ̀, tí àbá yẹn bá tún ti wá lọ́wọ́ sí báyìí, wà lóòótọ́ dé. Mo wá fi omi fúnlẹ̀ dáadáa pé màá mọ tí ó ń ṣẹlẹ̀. Mo lè jáde lọ nígbà míì láàárọ̀, màá kàn wọlé wá kó tó di bíi 10 ṣẹlẹ̀ ń wọlé wá. Òun ló jókòó yìí, ó lè jáde ní yàrá àbá yẹn tí ó rọ̀ sọmọ yá. Màá ní pé kí nìkan tí òun ṣe, ó lẹ́ ń sọ̀rọ̀ ni. Ẹjọ́ kan ó ní mo ti pèjọ́, kí ló dé tí kọ́lọ́run fi rùn lọ́wọ́ rẹ̀?
Kí lẹ lórùn lọ́wọ́ rẹ̀?
Kọ́ńdọ̀. Mo ní kí ló dé tí kọ́lọ́run fi rùn lọ́wọ́ rẹ̀?
Condom.
Ó sọ wípé òun báyàn kan ṣe irun ni.
Ah.
Tí n bá parọ́ mọ́, kí ṣẹ̀dá rẹ̀ fìyà jẹ mí.
Kí máa fogun.
Tẹ́mi ẹ̀sẹ̀ bá já inú lérè, mo fọlọ́ bá búra, èmi ò fẹ́ kí àbá yẹn kẹsẹ̀ dá sọ̀rọ̀ rárá, torí pé àbá yẹn náà ni kò níyàwó ńlé. Ẹni tí ò sì sí níyàwó ńlé ni ìgbésẹ̀ tó léwu ló lè gbé sórí ìyàwó yàwó.
It's all right.
So ní tí wàá fi mú fìlà dáadáa pé tí àmì èjò bá jọ mọ́ bára wọn sùn, yóò ní nǹkan nu tó yẹ pé tó bá sì nǹkan bẹ́ẹ̀, ẹ̀yìn ẹ̀ sá ní sàmọ́ wà ní gbogbo ìgbà.
Ok, Umar Rabi, kí ló kọ rẹ̀?
Àyùbá.
Ayuba.
Sá.
Bó la ṣe tọ́jú àwọn ọmọ? Mi ò lè sọ pé kẹ́ ẹ fẹ́ra yín padà nítorí allegations tó fi kàn ìyàwó ẹ̀ yẹn. Ọkùnrin tó bá fi kàn ìyàwó ẹ̀, kọ́mọ̀ jẹ́ pé inú ó ṣìyàn bí njọ́ kan, kẹ́mi má bàa lọ sí i. Báwo lẹ ṣe tọ́jú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta? Ọmọ ọdún mélòó lákọ̀ọ́kọ́?
Ẹ ṣe àlàyé.
12 years ni sà.
Ìkejì ńkọ́?
9 years.
Ìkẹta?
5 years.
Ok.
Àlàyé.
Ìgbéyàwó ọdún 12.
Àwọn ọmọ mi méjèèjì tó ti dàgbà, màá gbá wọn sọ́dọ̀. Sẹ́yìn lẹ bí ni àbẹ́yìn lẹ lọ́mọ ẹ kọ́ ọmọ fún wa láti lè yín ni. Ah.
Ó ń
Èyí tó jọ́kùnrin màá mú sọ́dọ̀, èyí tó jóbìnrin láti ilẹ̀ náà kì í sọ́dọ̀ àní ń gbé, ọ̀dọ̀ ìyá mi ní ń gbé. So ìyá tó sì tọ́ mi dàgbà ń bẹnu ilé, màá fi fáwọn fún un.
Kò sí ní tó jọ. Èmi tí mo èmi tí mo bímọ mi màá tọ́.
Èmi ò lè kó wọn lẹ̀ fún ọ. Láyé o ò lè.
Àjọ wà ní ẹjọ́ òfojúse yóò fọmọ fún ọ.
Kò bá mi sọ school àwọn ọmọ mi rí, kò bá mi sọ school àwọn ọmọ mi rí. Tó o bá sọ wọ́n gbọ́ pa tó o bá mi sọ school àwọn ọmọ mi rí, ṣùgbọ́n bẹ́ẹ̀ kó pa ọ̀nà ògùn ó pọ̀ kó tó délé yín lálẹ́. Sẹ́yìn aláàjì, tí a bá dáná oúnjẹ nílé wà lẹ́tàlẹ́ fọ́ta yín léde, tá a bá jẹun àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ fọ́ta màá kólẹ̀ tí wọ́n sì ń jẹ lẹ̀ ní o tí ń jẹ mẹ́. Ọjọ́ tí ò bá yí sí owó pé ẹja ara nǹkan jẹ, mo lè fọn ní 1,000 yẹn gbà. Ìgbà mi ẹ̀ lé ní kí n ra búrẹ́dì gan bọ̀, ẹ ti sẹ̀ wálẹ̀, ṣé mọ̀ràn 2,000 ní nǹkan tẹ̀ ṣe lẹ́ẹ̀ni pàtó ra búrẹ́dì bọ̀. So ó rẹ̀ pé bí mo ṣe yẹn, agbára tèmi ò gbé jù báyẹn lọ. Bí ó sì ti rí, ó ti rẹ́ni tí ó yẹ pé yóò ní jù bẹ́ẹ̀ lọ, mo yọ̀ǹda rẹ̀ láyé lọ́run.
Ṣùgbọ́n ọmọ tèmi mi ò gbà ń gbà lọ́wọ́ ẹ.
Pàdé mọ́. Ká mọ́ pàdé mọ́, ilé kọ́ mọ́lẹ̀ fún ọ.
Òní ilé mi kò lè kọ́lẹ̀ fún ọ láyé.
Aláàjì, Ilé kẹta sí ilé ibi tá a rẹ́ǹtì tá à ń gbé, ó fún ọmọ 15 years kan or 15 or 16 years, ó fún ọmọ yẹn lóyún. Ọmọ yẹn ń bẹ, ọmọ tó bí, ọmọ tí wọ́n bímọ fún yín, ọmọ tó bímọ fún ọmọ yẹn bẹ́ẹ̀ dọ̀ ìyá ìyá rẹ̀ dàrọ́ yìí. Àjọ ń gbé ládùúgbò, ojoojúmọ́ la fi jọ ń ríra. Torí èmi pẹ̀ mi, èmi èyàn lè bí ọmọ tí sọ ọkàn mi ṣe àwá wípé kó fi wá pàdé wọn àjọ yín ni, kìí ṣe èmi.
Kó wọ́n gbá wọn lẹ́nu.
Kìí ṣe èmi. Ẹ fi nọ́mbà síta kí wọ́n pè wọ́n ní kí má bàa kọ́kọ́, kí má bàa mọ sí, kí má bàa mọ pọ̀ sí àjẹ́ kọ́ mọ́ ló jẹ́ kọ́ mọ́ pẹ́ mẹ́ta, ló jẹ́ kọ́ mọ́ pẹ́ mẹ́ta. Ìyá rẹ̀ tí àyè máa fi lè gbọ́ pé àjà báyìí láti Oǹdó, ìyá yẹn máa tí wọn ò fi wá dáná pé wọ́n lọ ti sú àwọn pé tó bá gbígbẹ́ tí máa fẹ́ gbé kí n gbé báyìí sọ nìyẹn. Ìyá rẹ̀ wà látọ̀ Oǹdó, àbúrò wọn tó wà lẹ́kọ̀ọ́ wọn wà lé nítorí ọ̀rọ̀ wa. Ó ti sú everybody wọn.
Bọ́ bá ti wùyàwó rẹ̀ kó ṣe.
Ó ti sú everybody wọn. Gbogbo tí ìyá yẹn ò fi fi wà lé, ìyá yẹn pé ní tó bá wù mí kí n ṣe àwọn òde dà sí mọ́, kí n filẹ̀, kí n jẹ́ kó mọ́ bá tiẹ̀ lọ.
Lẹ́gọ̀ fún símọ́nú ayé mi máa lọ.
Bó o lẹ ṣe látọjú àwọn ọmọ yìí?
Màá gbọ́ wọn méjèèjì ọwọ́ rẹ̀.
Kò sí tó jọ mí lè kọ́ mọ́lẹ̀.
Èmi kò lè fi ẹ́ lẹ̀ fún ọ.
Kọ́ mọ́lẹ̀ fún ọ.
Ìyìn lè fi wọ́n lẹ̀ fún
Wọ́n jọ ń gbé gan olójúṣe lórí wọn. Àwọn ọmọ gan mọ̀ School wọn gan wọn mọ̀.
Ọba mi sọ wọn rí. Ọba mi san
Ọkọ̀ ọ̀la tí wọ́n pè báyìí pé kó wà ló ẹ̀sẹ̀ lọ sí school ní after 8.
Àlàájì àwọn ẹgbẹ́ o.
Èlé lówó school fees àwọn ọmọ mi. Wọ́n sọ fún wa, wọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ bí yóò fẹ́ kówó kalẹ̀ wọ́n ti sọ fún àwọn àdìrẹ̀ wọn sọ pé first born mi ń sọ yẹ báyìí tẹ́m so wọ́n di 2 weeks ago, bàbá yẹn wá bàbá mi lé wípé èlé lówó school fees àwọn ọmọ.
Àlàájì àwọn ẹgbẹ́ o. Ọ̀rọ̀ tí ń sọ yẹn, ẹ máa gbọ́ o.
Mo wá fún wọn lésì pé ètò jẹ́ first born, JS2 ló wà, ó san 25,000. Second born, wọ́n ní 25,000 ti pọ̀ ju o, ibo lọmọ àwọn ti máa rí iṣẹ́ kíní ṣe, condition rẹ̀ ó dá condition ṣe pariwo tí wọ́n fi lọ ń jọ yẹn nìyẹn.
Abẹ́ ni pariwo. Aláàjì.
Ṣé lóòótọ́ ló fún ọmọ ọdún 15 lóyún?
Nígbà tó pé èsù ti ń ṣe ni ara àdára ti ń ṣe.
Lójó lóyún.
torí ẹ̀ Òótọ́ èmi ni mo rí tí mo ní mo fẹ́ fẹ́ gẹ̀ yẹn.
Ilé
Nígbà mo sì pàdé rẹ, ìyìn sọ wọn wípé wọ́n nìkan máa fẹ́. Àìsí ìyàwó kan lé, àìsí ìyàwó kan lé wa, ìyìn sọ pé wọ́n nìkan ni màá fẹ́. So ọgbọ́n tó ń sọ ohun mọ́ máa táwọn tàmí òyìn ò kàn rárá.
Kò kàn mí, kò kàn mí.
Kò kàn rárá àti rárá.
Àwọn ọlọ́pàá mú kọ́dé tọlọ́pàá.
Ìyá là kọ́ yín wò, ìyá là kọ́ yín wò.
Ó sùn station torí ọmọ tá à ń sọ pé 15 years ní ilé ìtajà sí wa, ó sùn station torí ẹ̀.
Aláàjì. Aláàjì, òun náà ló fà á o tó fi dógún ọlọ́pàá. Ìwọ́n lè sọ wípé àwọn kan bá ẹni yẹn sùn, wọ́n bá ọmọ yẹn sùn bì kan, wọ́n ti gbá. Tó o bá sọ bẹ́ẹ̀ ya sépè sí, tó o bá sọ ya kò mọ̀ rí.
Kò sẹ́ni tí ò mọ̀ ládùúgbò tá à ń gbé, ìwọ náà mọ̀, kò sẹ́ni tí ò mọ̀.
Kò mọ̀ rí.
Àwa wí ló ti sọ, àwa wí ló wí. Gbogbo ìlú pápátá àwa wí ló wí. Ẹ̀yìn ṣe sì náà yín
Gẹ́gẹ́ láago 11 láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Òun náà ló sọ báwọn kan bá sùn, báwọn kan ń ṣe gbàsàwò
Lọ gba káàdì ìdìbò rẹ.
Station ó tọ́ lọ pé àwọn tájọ́ ń ṣe union gbà náà wá bail mi. Mo sì decide pé màá gbà, kò sí wàhálà mọ́. So mo sì gbọ́ ọmọ yẹn.
Ó sì ń tọ́jú rẹ̀ ṣe pàṣípàṣẹ.
Bí mo jọ tí máa fọ́ sí mò ń pè ọlọ́bẹ̀ ni.
Ó tiẹ̀ lè pè mí.
Ẹ̀hẹ́n, kí n ti wà láti ayé tiẹ̀ Sí ọ̀rọ̀ bá fẹ́ ni.
Ó tiẹ̀ lè pè mí. Ìwọ tiẹ̀ kàn mí tòǹtò tẹ̀rọ mi ló bá mi bó ti mọ tọ́jú àwọn ọmọ ni mi lè kọ́ mọ́lẹ̀ fún ọ náà mọ́ jẹ́.
Èmi kò lè kó lè ro èmi kò lè kólẹ̀ fún ọ.
Wọn náà ní ìtọ́jú rẹ̀ jẹ́ yàyà wọn bẹ.
Àbí ní lè kọ́ mọ́lẹ̀ fún ọ, ọmọ mẹ́ta ní lè kọ́ mọ́lẹ̀ fún ọ o.
Ọmọ tó kọ́ láti lè yín.
Ok.
Tí òkú wá láti ilé wọn kọ́, ṣé wọ́n nìkan dandan mọ bí lọkùnrin máa dán mọ́ bí ni.
Okay. O lè kó ọmọ lẹ̀ fún ìwọ náà, ò lè kó ọmọ lẹ̀ fún.
Ní lè kọ́ mọ́lẹ̀ fún wọn mọ́ gò tí ẹ lè lọ.
The most pain.
Bàbá rẹ̀ gan ti ní kọ́mọ kan pé kí ìyàwó pé kò gbọ́dọ̀ gbà kó
It's all right.
Kò gbọ́dọ̀ sọ́dọ̀, kò gbọ́dọ̀ gbà. Ẹjọ́ jókòó sọ ẹ kó mi jáde, ẹjọ́ ṣiṣẹ́jọ́ wà bẹ́ẹ̀ ni ẹjọ́ jókòó sọ.
Àwọn Gánì gbọ́dọ̀ kọ́ ọmọ fún àwọn òfọwọ́sí kọ́, àwọn Gánì gbìngbà àwọn òfọwọ́sí, àwọn òfọwọ́sí kó kọ́ ọmọ sọ́dọ̀ láìláì pèsè kọ́ ọmọ fún un.
Tó fi kúrò nù léyìí gbogbo ojú báyìí.
Ta ló lù, ta ló lù tó lù tó fi lórí?
Kí ló máa kó nílé bàbá rẹ? Kí ló máa kó lọ́dọ̀ wọn?
Ẹ dákun, ẹjọ́ èmi àti ẹja mo kẹ́rù ẹ̀ bọ́tọ̀ bá tiẹ̀ lọ.
Ó nà mí, ó nà mí, bàbá rẹ bí sẹ́nà máa jẹ́ bàbá rẹ yọ bẹ́ẹ̀, bàbá rẹ nà wọn, òun nà bàbá rẹ nà, òun nà bàbá rẹ fi bẹ́ẹ̀ tì nà torí tèmi bàbá rẹ fi kẹ́rù rẹ pé kó kúrò nílé àwọn dàda ọ̀rọ̀ ìtẹ́ bá délé bàbá rẹ wọ́n rọ ọ̀nà wọn sọ pé wọ́n sọ pé àwọn rò pé bàbá rẹ ń ṣàwàdà ni pé kò nó wọ́n fún ní táìmù pé tó fi kúrò ní ọ̀dọ̀ rẹ̀ kò nó àwọn fún di Sunday nínú ilé yẹn Kó kẹrù gbà sí òwà kó rò pé wọ́n ṣàwàdà ní ilẹ̀kùn yàrá ẹ̀ dàárọ̀ yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyẹn fàdé àkàkẹ́là ni ó pùsìtì báyìí dàárọ̀ yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Níbo? Sọ fẹ́ gbọ́ bí èmi bí mo yẹ sọlẹ̀kùn ẹ bẹ́ẹ̀ láti gbà nù.
Ah.
Páànù fi dá lókè, mo fi lẹ̀kùn bá sì jọ ń gbé láti gbà yẹn.
O lè parọ́.
Ó dà,
Mo gbóòórùn wọ́n máa ta máa ta mọ̀ wòlé kan lẹ́nu.
Ó dà, ó dà.
O lè parọ́.
Ẹ jẹ́ àṣẹ báyìí kẹ́ ẹ lè wá máa lọ.
Má tẹ, má ta
Ẹ jẹ́ àṣẹ báyìí torí ilẹ̀ ti ṣú, kẹ́ ẹ lè tètè lọlé. Ah, ọjọ́ tá a bá ń ṣègbéyàwó, bóyá èrò pọ̀ gan-an àbí èrò pọ̀, wọ́n mọ̀ kí wa kú oríire. Àwọn tí wọ́n wá bí ìyàwó wa àti àwọn ẹbí wa, ó sì mọ retí àwọn ọmọ ọjọ́ tá a bímọ. Àtọkọ àti ìyàwó tá a bá ń ṣègbéyàwó, a máa àwa selfish gan, àwa self-centered. Ìyàwó jẹ́ onímọ̀ tara ẹni nìkan, ọkọ náà jẹ́ onímọ̀ tara ẹni nìkan. Ìgbà tíjà bá ṣẹlẹ̀ nìyẹn o, tó ń ṣe pé ẹ jẹ́ bẹ́ẹ̀ nínú ayé o. Bọ́kọ bá rojọ́ lọ, yóò mọ̀ sọ tíyàwó ṣe. Bíyàwó bá rojọ́ lọ, yóò mọ̀ sọ tọkọ ṣe. Gbogbo ohun tíyàwó ṣe yìí, mi ò fẹ́ mọ́ o. Fún gbogbo ohun tọkọ yìí ṣe yìí, mi ò fẹ́ mọ́ o. Àyè sì rojọ́ tàwọn ọmọ, àyè consider kí ni ọ̀la àwọn ọmọ, kí ni a ṣe tọ́jú àwọn ọmọ yìí tí wọ́n fi bẹ́gbẹ́ pé, kí ni ìtúká wa yìí tí òfin ní ṣàkóbá fún ayé àwọn ọmọ. No reasonable man, no reasonable marriage counselor ẹni ó sọ pé ọkọ ná ìyàwó, ìyàwó nọkọ, ọkọ ò ṣe dáadáa síyàwó, wọn ò gbádùn, wọn ò gbéyàwó mọ́, tí wàá pé dandan lá ẹ gbọ́dọ̀ wà ń bẹ̀. Gbéyàwó kì í ṣe dandan. Gbogbo mọ̀mọ́ tó dúró yìí, nígbà tí ẹ ríra yín ni mọ̀mọ́ tó gbọ́. Bàbá tí wọn náà sọ̀rọ̀ dáadáa pé bàbá rẹ̀ dáa, tẹ oníyà rẹ̀ dáa, ìgbà tó náà mú ọ hàn wọ́n làwọn náà tó gbọ́. Ẹ̀yin méjèèjì, ẹ̀ ṣe ronú gbà yẹn tẹ́ ẹ wúra yín. Tẹ́ ẹ bá wá mọ̀ pé ẹ lè fẹ́ra yín mọ́, kẹ́ ẹ wá ronú gbà yẹn, kẹ́ ẹ fi tọ́jú àwọn ọmọ tẹ́ ẹ bí, kẹ́ ẹ má jẹ́ kí ìtúká yín kó affect àwọn ọmọ. Kí ọkọ mọ̀ lọ agídí pé torí pé ó kọ̀ mí lẹ̀, àjọ ń lọ lọ́tọ̀ọ̀tọ̀, ó wá tún ní ó wá ní kí n tún máa tọ́jú ọmọ. Fún díẹ̀ yìí, kọ́ bá ń kọ́ ọmọ mi ni dandan lá. Kàkà kọ́mọ tí ó bá kọ́ ọmọ mi fún mi, ìsìn ní iná kọ́ bọ̀ lé lórí, ìní sanwó ẹ̀. Tíyẹn bá gbẹ́rù gbèsè bẹ́ẹ̀ yẹn, ìyàwó ìkọlù fìyà jẹ o, àwọn ọmọ ni o yóò tọ́jú wọn. Wàhálà ìwọ̀n ó jẹ èèyàn, ó lè dààmú níbi tó bá yẹ kẹ́gbẹ́ wọn lọ, wọ́n lè má lọ lásìkò yẹn, ṣùgbọ́n yóò wà lórí àwọn ọmọ ẹ̀wọ̀n nígbàgbé láéláé. A sì mọ tí wọ́n yà lọ́la. Ẹ̀yin méjèèjì, ó dùn mí wípé ẹ ti jàjà yẹn jù, ẹ jàjà yẹn jù débi pé ẹ ti ẹ̀rọ tó lè ṣẹlẹ̀ sáwọn ọmọ. Ìyàwó lòun ò lè fẹ́ mọ́ láéláéláéláé, ọkọ lòun ò lè fẹ́ mọ́ láéláéláéláé. Kò wá sí ètò sọ pé àyàfi kọ́sàmọ́ kámọ́ bá sì kájọ ọmọ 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 ọmọ. Ó sì lè rí gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe tẹ́ ẹ jọ fẹ́ra yín látijọ́ yìí. Ọkọ ìyàwó, sóbìnrin wà nílé rẹ̀ báyìí, títọ́ ọba iṣẹ́ márùwá lọ látàárọ̀, níbo làwọn ọmọ èèyàn wà?
Aláàjì.
Ó sì rò pé ẹnìkan lè tọ́jú ọmọ jù ya ọmọ lọ.
Sẹ́rí first born mi, ọ̀dọ̀ ìyá mi náà lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kó tó di pé amúkú mẹ́ o.
Kí ló wá débẹ̀? Kí ló tẹ̀ lè tọ́jú ọmọ tẹ́ bí? Ó yẹ kọ́ ọmọ máa lọ sọ́dọ̀ àwọn òbí wa lọ sọlídé, wọn ó tún padà ní. Ọ̀ràn yẹn ni ká tọ́jú ọmọ tá a bí, àyàfi tó òbí wa yẹn bá wà pẹ̀lú wa. Ojúṣe wa ni. Wọ́n béèrè pé àwọn fẹ́ wáyé, àwa la pè wọ́n wá. Ìgbà tá a sì fẹ́ pé wọ́n wá, ó ń dùn má wa méjèèjì. Ẹ jọ, ẹ mọ̀ jẹ́ àwọn ọmọ yìí kán máa wò pé nítorí pé dádì àwọn àti mọ́mí àwọn túká làwọn fi ń sọ́fà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ tí ń gbọ́ wa lálẹ́ yìí tó jìn sínú ọ̀fìn kìíní yẹn, wọ́n ẹlòmíì lè máa sunkún tó bá rí ẹgbẹ́ rẹ̀ tó rí bóun ṣe ń lọ ayé lọ kó tó di pé ìyá àti bàbá àwọn túká. Tó yẹ pígbà tí wọ́n túká tán, láyé rẹ̀ wàá rí bákan náà mọ́. I may not conclude this matter tonight. Mo lè má parí ẹ̀ lẹ́nu. Màá kọjú sí Àyùbá. Màá kọjú sí. Màá fẹ́ kó o ronú bó ṣe ṣe lórí àwọn ọmọ yìí. Ẹ má jẹ́ àmọ́ gbéra wa lọ pé a tún lọ kóòtù kan o, a tún lọ ibì kan o, a tún lọ ibì kan o. They are your children. Tí n bá kó àwọn ọmọ yẹn wá ń sìn pé níbo lẹ fẹ́ gbé, tí wọ́n á nàka pé ọ̀dọ̀ ọmọ mi wà. Lábẹ́ òfin, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, interest ọmọ ló matter jù.
Ibi tó ọmọ fẹ́ gbé gangan tó wu ọmọ ni ló má tà jù. Táwọn ọmọ yẹn bá wà nàka pé ọ̀dọ̀ mọ́mì wa bẹ́yẹn, iná wà mọ́ bí ẹ pé wọ́n nàka kọ́dọ̀ mọ́mì wọn, kí mọ́mì wọn lọ́rọ̀ ọmọ gbọ́ bùkátà rẹ lórí. Kò sì rí bẹ́ẹ̀. Àmì tí ó kùkù wá lọ́la torí tọ́lọ́hún, nítorí kọ́ ọmọ lè tọ́jú wa lọ́jọ́ alẹ́ nìkan ká fi tọ́jú ọmọ o. Ṣùgbọ́n nítorí tó bá dọjọ́ alẹ́, tọmọ yẹn bá yàrá ọwọ́ fíforúkọ rẹ̀ pè wá gan, kọ́lọ́mọ rẹ̀ rà kọ́lọ́mọ mi nù, kódà kọ́ mọ́ tí ì fún ní tí ó jẹ, ṣùgbọ́n kọ́ mọ yẹn jọmọ tí wọ́n fi ń yan gan, ó yóò bí gan jóúnjẹ tó bá fún lọ. Ẹ jọ, torí tó lọ́n, àwọn ọmọ kéékèèké tí wọn ò tí ì láṣẹ lórí ara wọn yẹn, tó yẹ pé bí òbí bá tì wọ́n sí yẹn ni ìní máa pa mí lẹ́kún jù nípa ìgbéyàwó. Ètò ń dùn yín lẹ sọ, ètò ń dùn ìyàwó lẹ sọ, ètò ètí ń dùn àwọn ọmọ sẹ́yìn méjèèjì wá mọ̀ ni ìkankan ń dùn àwọn ọmọ yẹn náà. Bóyá àjókòó yín lálẹ́ gan dùn àwọn ọmọ, ó ń dùn wọ́n. Bíbi tí ìyàwó kó wọn lọ tẹ́ wọn lọ́rùn, wọn ní choice, wọ́n mọ̀ sùn bẹ́ẹ̀, ó dẹ̀ lè máa dùn wọ́n. Ṣùgbọ́n àgbọ́ tiwọn, a consider wọn, àwọn ni wọ́n dẹ̀ máa tà jù. Torí tó lọ́hùn gbà tẹ́lẹ̀ lè padà ní tí máa wu èmi ni kéèyàn padà, ṣùgbọ́n tí ó bá work mọ́, ẹ jẹ́ ká yí àwọn ọmọ work, ká yí àwọn ọmọ work lẹ́ fi tún lè padà jókòó papọ̀. Ká yí àwọn ọmọ work ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń darí wa míì tẹ́ ń wò yẹn, mínísítà nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló jẹ́ pé bóyá ìyá àti bàbá lọ lọ́tọ̀ nígbà wà kékeré, ọ̀pọ̀lọpọ̀ wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé bàbá yẹn sì ń tọ́jú àwọn ọmọ yẹn, ìyá yẹn sì ń tọ́jú àwọn ọmọ yẹn, wọn ò torí ìjà tó wà láàrin àwọn kí wọ́n bayé àwọn ọmọ yẹn jẹ́, ilà àwọn ọmọ yẹn fi padà yára. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ mọ tọkùnrin bá ń ro ní tíyàwó ẹ̀ ṣe fún tó fi ń bínú tán fi túká, kò ní tọ́jú ọmọ. Bí obìnrin kan bá ń ro tí bàbá ṣe fún òun, tí bàbá ọmọ òun ṣe fún òun gbà míì, wọn á mọ̀ ọdọ́gbọ́n ra ọmọ ńkó gan pé bàbá ẹ̀ ní ọjọ́ ọmọ gbáyé tiẹ̀ ń wùwà lọ, ó ti rí tírẹ́sìsì bàbá ẹ̀, ó sì dọ́gbọ́n yín ọmọ ilé kan náà, kò sì kàn ọmọ. Àyùbá, jẹ́ kó ọmọ wà lọ́dọ̀ ẹ̀, kó o tọ́jú wọn. Wo obìnrin tó kọ́ ọmọ sá fún bàbá ẹ̀, ó ń ṣeré pa lásán ni. Kó o burú jù báyìí lọ, ọmọ rẹ̀ ọ̀wà ọkàn o. Wọ́n ní blood is thicker than water. Kó o burú jù báyìí lọ, ọmọ rẹ̀ ọ̀wà ọkàn. Gbọ́ ìtàn kékeré kó fi wọn lọ. Obìnrin kan, ọkọ àtọkọ rẹ̀ close gan, ọ̀rẹ́ ẹyọ kan péré ló sì ní láyé. Tó wá rí obìnrin yẹn, òun ló mú ọkọ rẹ̀ lọ síbi tó ti kọ́ṣẹ́, òun ló ṣe freedom fọ́kọ rẹ̀. Ọkọ rẹ̀ wá mẹ́kẹ̀ òun rí ṣe. Ọ̀rẹ́ ẹyọ kan ṣoṣo tí obìnrin yẹn wá ní, ọkọ ẹ̀ wá fún lóyún, ó wá dìjà. Bóyá ó fún lóògùn jẹ́ ni o, bóyá ó kàn nífẹ̀ẹ́ rẹ̀ ni o, ó sá lé ìyàwó gangan, ó lè jáde nínú ilé, ó sì bí ọmọ méjì, ọkùnrin kan, obìnrin kan. Ó ti lọ for 30, I mean for 20 years. After 20 years, ọmọ yẹn dàgbà, ọ̀rọ̀ kan tó fẹ́ fẹ́. Òun àti ìyá yẹn náà jọ ń gbé o. Ìyá yẹn ò rí bàbá yẹn mọ́ láti gbà tí wọ́n ti túká yẹn, kò mọ nǹkan kan pa ẹ̀. Sọmọ pé obìnrin tó jẹ́ àkọ́bí yẹn ńgbà tó rọ́kọ tó fẹ́ fẹ́, kó tó di pé ọkọ yẹn mọ ìyá rẹ̀, ó dẹ̀ ti mú ọkọ yẹn lọ bá bàbá rẹ̀. Ìyá rẹ̀ mọ̀ bóyá ọkọ tó ń kọ́ lẹ̀ ti kú o, bóyá wà láyé o, bóyá ya wèrè ọkọ mọ̀. Sọmọ pé ọmọ rẹ̀ obìnrin yẹn, ó dẹ̀ tún mọ ibi tí bàbá yẹn wà, ó dẹ̀ mú ọkọ lọ bẹ̀. Ọkọ rẹ̀ ti lọ bẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, kódà tí àwọn fámìlì bàbá yẹn tán ti ṣàdúrà fún, tán ti ṣe gbogbo ẹ̀, kó tó di pé ìyá rẹ̀ ti ń gbọ́dọ̀ rẹ̀ tó tọ̀ dàgbà tiẹ̀ mọ̀ pé ó tiẹ̀ ti lọ́kọ kan tó fẹ́ fẹ́. Ìgbà tọkọ yẹn wá débẹ̀ tí ìyá yẹn wá ń sọ̀rọ̀ pé ohun ọ̀dà bí o, bóyá yóò mọ̀dọ̀ àwọn èèyàn bàbá rẹ̀, bóyá yóò ṣe kinní kan. Ọkùnrin yẹn wá dọ̀bálẹ̀ ọkọ pé màmá ẹ má bínú, òun ti rí bàbá rẹ̀, kódà òun ti rí àwọn èèyàn bàbá rẹ̀. Obìnrin yẹn bú ẹkún ni. Ṣọ́ọ̀kì yẹn wọ àyà rẹ̀ débi pé ó padà dé hospital tó jẹ́ ìyá ọmọ yẹn. Sóògùn ni bàbá yẹn fi fà á. Tọ́jú ọmọ rẹ̀, tọ́lọ́n bá lẹ́tùn padà pàdé ibi ìtọ́jú ọmọ ngan lọ́lọ́run ti padà díẹ̀ pàdé. Gbogbo tá a kúkú ń ṣe yìí, ẹ sì jọ́dọ̀ ni. Tẹ́ ẹ bá ti dàgbà díẹ̀ sí nísìnyí, gbogbo pápá kàkà tá à ń ṣe lọ́dọ̀ yìí nísìnyí, egun wa wàlẹ̀ díẹ̀, gbogbo tá à ń rí tá à ń fi jà máa nílé jà mọ́. Àyùbá, Orí àwọn ọmọ náà dẹ̀ máa pèsè fún ọ. Èmi ni wàá padà wá bá. Wọ́n lọ bá committee tó bá yín sọ̀rọ̀ mọ́. Èmi ni kó wá bá, kó ṣàlàyé pé lórí ọmọ yìí pé mo fẹ́ mọ̀ sí báyìí, lórí ilé mo fẹ́ mọ̀ sí báyìí, lórí ilé mo fẹ́ mọ̀ sí báyìí. Ọlọ́run sì bùkún ọ, o sì ní wówó tì, ẹlẹ́dàá wọn náà sì máa pèsè fún ọ. Ọkùnrin tó bá torí ọmọ tínú ń bí tó gbèbínú mi tí wọ́n sẹ́ tó mójú kúrò ń bẹ̀, kì í ṣe dìdìrín o, kì í ṣe òmùgọ̀ o, òun lọ́gbọ́n jù. Àwọn tí wọ́n bá pè lómùgọ̀ ní táìmù yẹn gangan, àwọn gan ni dìdìrín. Níjẹ́ ò lọ ń bọ̀ wá rí mi.
Ọjọ́ tẹ́ bá ní wá náà wá wá.
Ọjọ́ tó bá rọ̀ ẹ́ lọ́rùn tí wọ́n pò ń ṣiṣẹ́ àtàkókò tó bá rọ̀ ẹ́ lọ́rùn.
Mo ráyè. Ọjọ́ tẹ́ bá ní wá ni.
Ó ráyè.
Kò sígbà tí ń ráyè.
Màá ní kí mọ́gàjì bá mi pè é láti wá rí mi sáfìjọ ọrùn pé ó ṣe. Ọlọ́run á pín ẹ lé lágbára Ọlọ́run, ó sì jẹun àwọn ọmọ náà, ìwọ náà jẹun àwọn ọmọ náà, ẹ ní fojú sunkún wọn. Ẹ dìde.
Ẹ ṣé sà.
Àwọn náà fún ọlọ́kọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó fún Ayọ̀mídé lọ́kọ ti dé o. Àwọn tó bá Ayọ̀mídé lọ́kọ lọ́kọ ti dé, gbé máìkì bí. Àwọn olè sọ pé wọ́n fọkọ fún ọ?
Àwọn ẹni tó sì.
Ẹ?
Àwọn ni.
Àwọn dà?
Àti Aisha.
Tó sìn.
Èmi ni sà.
Ẹ̀yin tó sìn.
Àti Aisha.
Ẹgbẹ́ wa ni ti ọkú sáwọn náà wà Sọ́kọ yẹn ni.
Ó ti bọ̀dá mi yẹn nìyẹn sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wá ní àgbẹ̀sẹ̀ ọgbà ìyàwó wa. Ẹ wá ní àgbẹ̀sẹ̀. Ẹ wọ́n ti tó sọ, wọ́n ti tó sọ. Aláròyé ló wà ní ẹ̀kọ́ ni. Ọgbà ìyàwó wọlé. Ọlá ní àgbẹ̀sẹ̀ ọkọ̀ Ayọ̀mídé wọlé. Ẹ̀kọ́rin. Ọmọ Nàìjíríà ṣe ìgbàgbé ìjẹta nígbà tí lálàá lù lórí ètò yìí tí akutuku ń jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Àti sẹ́yìn rẹ ti wá ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ìsẹ́yìn ọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ ní mọ́kọ́ ilẹ̀ lẹ fún Ayọ̀mídé lóyún tó lẹ́nu Ayọ̀mídé bí ó mà ṣe o. Ọmọ ọmọ ọlọ́mọ lọ́nà bàjẹ́ kí lórúkọ yín sà?
Ṣèyí ló kọ wọn.
Ṣèyí, ẹ tún jẹ́ Ṣèyí, ẹ sáà má fi Mákindé sí o. Ṣèyí kí lẹ̀yin jẹ́?
Olúwa ló ṣèyí ni.
Èyí ọmọ òfò ṣe. Ṣèyí kí lẹ̀ ń jẹ́?
Ṣèyí Ọlálérè.
Ọlálérè, ẹ̀hẹ́n, ẹ̀rọ ọmọ bá gómìnà tó kọ Ọlálérè tí wọn o. Wọn náà yóò bá mi lánàá bàjẹ́ o, ìrònú ọ̀jẹ́ Ọlálérè ó lè jẹ́ kọ́. Ayọ̀ bá mi sẹ́yìn tó fún ọ lóyún ni Ayọ̀mídé?
Sà. Sà.
Sẹ́yìn tó fún ọ lóyún ni?
Bẹ́ẹ̀ni sà.
Ọdún ọlójú?
Bẹ́ẹ̀ni sà.
Ó ṣùọ̀ fún ọ?
Bẹ́ẹ̀ni sà.
Assurance wà?
Bẹ́ẹ̀ni.
O lè fọwọ́ gbáyà?
Bẹ́ẹ̀ni.
Ó ń gángan ni?
Ó ní.
Ó ní.
Òun ní.
Ẹ tó fún ọ lóyún ni?
Bẹ́ẹ̀ni.
N tó dùn mí lálẹ́ nípa alájà wa, alájà ń retí Mr. Ṣèyí gan. Kí ló orúkọ tiwọn?
Tó sì ní wọ́n mọ̀ sí.
Àwọn ni wọ́n fa fún máa yìí.
Ìyá Aisha ló mú mi mọ̀ wọ́n gangan.
Táà ní Aisha mú ẹ mọ̀?
Bẹ́ẹ̀.
Táà ní Aisha mú ẹ mọ̀?
Ìyá Aisha yẹn, àwọn náà wà ń tàn.
Ìyá Aisha náà wà níta, kí ló tún wọ́n wọlé?
Ó ti Aláàjì, ọkọ wọn ò gbọdọ̀ mọ̀, èmi gángan ni mo lọ̀rọ̀.
Ọ̀ya.
Kò sí tó kò sọ.
Ọ̀ya. Wọ́n lọ lọ́rọ̀ máa sọ ọ́ lọ, Ọlọ́run ló fọ̀rọ̀ sí ọ lẹ́nu ìkọ́ni délẹ̀. Wọ́n ló lọ́rọ̀ máa sọ Ọlọ́run ló fọ̀rọ̀ sí ọ lẹ́nu. Wọ́n ló lọ́rọ̀. Bàṣọ Alábí. Ọ̀ya.
Ọ̀ọ́ ni.
Ọ̀ọ́ ni.
Ní sẹ́ńgbàtà ní ìjẹta.
Àìgbẹnu sí máìkì.
Níjẹta, àwọn èèyàn pè mí pé wọ́n ń pè mí lágídígbò, mi ò wá mọ̀ nǹkan tí mo ṣe, pé wọ́n pariwo Tósìn, wọ́n pariwo Ṣèyí, wọ́n pariwo àwọn àbúrò mi ṣá làwọn àpò ká wá bẹ̀rẹ̀ pé kí la ṣe ṣá.
Wọ́n tún dákọ̀ àwọn àbúrò yìí mi.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n sáà ní wọ́n pariwo.
Bẹ́ẹ̀ ni sà.
Ń gbọ́, ta ló pariwo wọn?
Èmi ni.
Kí ni wọ́n ṣe?
Wọ́n ti yàn mí jẹ, wọ́n dẹ̀ fọlá gbá mi lójú. Nítorí pé wọ́n lè tán ṣe fún mi, wọ́n lè gbárù ẹ̀ fọmọ wọn tó bá wà ní ọkọ̀. Ó ṣẹlẹ̀ pé November 27 ni mo lọ bá ìyá Aisha yẹn, torí mo bá yẹn fọṣọ pọn mi ni mo fi mọ̀ ìyá Aisha yẹn. Mo wá lọ sọ́dọ̀ ẹ̀ ní ọjọ́ kan, mo wá pé ẹni yìí wá wà nílé tó sì ní wọ́n pé kò wọ́n wà lé. Àwọn àti sọ fún mi pé à ayò bóyá ń fọṣọ pọn mi yìí Suez ní ọba sí kìíní ìṣòwò náà lọmọ owó tó ń ná òkè sótó àwọn bá ẹ wá èèyàn tó lè fẹ́ tó lè fẹ́.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ní ìyá Aisha ní ọjọ́ yẹn. So wọ́n ní à tí n bá rẹ tó wà òkè, mo lè mú lọ fún mẹ̀mí pé kí n sọ fún ẹ pé ẹni báyìí ló lóun fẹ́ fẹ́ mi. Ó wá ṣẹlẹ̀ pé mo wá ọjọ́ yẹn, wọ́n ṣáà ní ẹ kíní ẹ, wọ́n ṣáà ní kò sí wàhálà wípé ẹ̀gbọ́n àwọn kan wà ní Ìsẹ́yìn pé bọ̀ tó ti bímọ méjì tẹ́lẹ̀, ìyàwó ẹ̀ ó fi sílẹ̀ ó lọ, wípé ṣé mo tí n bá lè fẹ́ tí mo lè ní sùúrù fún kí n gbọ́ tó wọ́n ṣàbá mi sọ̀rọ̀. Mo ní mo ti gbọ́ wípé tí n bá ti rẹ́ nìyẹn tó wáyé pé choice mi tó bá wù mí, I will follow what you say. Ó ṣàdọ́jọ́ kejì, wọ́n ní kí n wá, that's November 27. So aṣáàríra sọ̀rọ̀, wọ́n ṣáà ní ẹ àwọn fẹ́ fẹ́ mi ní àgbàlagbà lérè mi ò lè fẹ́. Wọ́n ní à ṣèbí boys náà ló fẹ́ tó ń yan ẹ̀jẹ̀. Mo ní à mi ò lè fa àgbàlagbà, àgbàlagbà tẹ́pẹ́ tẹ́yẹ̀ máa padà fẹ́ náà wọ́n mọ̀ padà ṣìwàwù. Wọ́n ṣe àwọn méjì promise fún mi pé à kí n fẹ́ òun pọ̀ marriage àti take care pé kí mo fẹ́ jẹ kí ní tí mo fẹ́ tó ò ní ṣe fún mi. Mo ṣáà agree jọ yẹn. Mo wá fún ẹ̀yìn ẹni yìí ní nọ́mbà ní tó sìn ẹ̀ pé kán pé mẹ́ẹ̀mí lórí fóònù mẹ́ẹ̀ ṣe pick kọ́ ní ẹ̀ ló ta ló ń sọ̀rọ̀. Mo ní à ẹ afẹ́fọ́ ọmọ mi ní láyéláyé yín tó bá fi ọmọ mi lọ́kọ. Wọ́n ṣàṣe pé lórí fóònù àṣàfihàn ní kọ́ ti fóònù o ti gbọ́ nǹkan tí ààrẹ sọ, àwọn dẹ̀ fẹ́ ẹ̀pọ̀ ẹ̀.
Ta lẹni yẹn? Ta ló pe mọ́mí yẹn?
Ní ìdí tó sin gangan.
Ẹ tó jókòó ló pe mọ́mí ẹ̀.
ẹ ní àdára Ẹ so wọn á ní àwọn ò fọwọ́ sí kíníkan kíníkan. Mo ní ẹ̀mí ṣé mo ṣe ń dààmú nínú wàhálà inú yín dùn sí ni, ẹ jẹ́ kí èmi náà má yìí kí n lọ sí mi gbogbo wàhálà tí mò ń ṣe yìí. Wọ́n ṣàwọn ṣáàgbà mo ṣáàdélé ńjọ́ yẹn ibi tó ti ń pàkẹrù nínú ilé. Ìyá Mohammed ni ayọ̀mọ́ ló wá ń di ẹrù lọ. Á ní à mo ní ẹ tí mo ti rẹ́ni tí.
Má pẹ́ lórí gbogbo yẹn, má pẹ́ lórí gbogbo yẹn.
So
O sáà fẹ́, o sáà kó lọ́dọ̀.
Aṣáfẹ́ on November 28 lèmi àti wọn àti ẹni yìí lájọ kúrò ní Ìbàdàn láṣà àwọn mọ́tò tá a dé Ìsẹ́yìn. After ìgbà yẹn tí mo November 28 mo kó Ìbàdàn, àwọ̀ December ni wọ́n bẹ̀rẹ̀ sí ní nà mí ní ẹni tí mo fẹ́ gangan. Ó lè rẹ̀ pé nǹkan tí ò ní ìtumọ̀ kan lórí jẹ́ pé MP ló máa darapọ̀, ó máa nà mí lánàá fọ́ lójú, ó máa pèrò lé mi lórí ọmọ ẹgbẹ́ òbí mi ṣe pé màá lẹ́bi ẹ̀kọ́ sọ pé mi ò fọwọ́ sí i, ṣùgbọ́n èmi wò wípé tí bá tiẹ̀ ní kí n fẹ́ wọn màá nísinmi wípé òun ó tún máa yàtọ̀ díẹ̀. Ó náà tún dẹ̀ stand pé àwọn èèyàn gan sọ pé kí ló dé sẹ́ni tó fẹ́ sí náà ni òun náà báyìí. Ó wá ṣẹlẹ̀ pé kó tó di pé ó wá wọnú oṣù kìíní, àwọn fámílì ẹ̀ dé. Ọdún ọmọ ẹ̀ ó bímọ méjì, ìkànnù wọn ìtó jẹ́ obìnrin, ìtójọ́kùnrin. Èmi àti aláìkara gan because I understand ara wa, a fẹ́ra bọ̀. Bàbá ẹ̀ máa ń rò pé ilé máa ń kó bẹ́ẹ̀ à ń fẹ́ra ni because ní tó ní mo ṣe anything, ó ti assist mi kí tó ṣe é, ó ti assist mi. Wọ́n máa ń sọ pé má sọ mí lẹ́nu kọ́ máa ní èèyàn tó fẹ́ èèyàn fẹ́ bàbà, ó tún fẹ́ mọ fẹ́ ọmọ. Ó ní àwọn míì pé ìyàwó bàbá òun tóun bá like mi wò ní assist mi. Èmi ṣáà gbójú ń bẹ̀. Ó wá ṣẹlẹ̀ pé nígbà táwọn ilé wa dé tẹ́lẹ̀ gangan dé ìyìnmọ́ tó ṣẹlẹ̀, MP lọ ṣáàdà wá pọ̀, ó ná mi to the extent wípé Ẹni yìí tí mo fẹ́, ó ná mi tó forí mi sògì tó tún fún mi ní ìṣẹ́ nínú.
Ta ló nà?
Eléyìí náà wá já wọlé wá ní àbórí ẹ̀ burú ní kí nìkan tó bẹ̀rẹ̀ sí gbé mi ṣépè, tó ń gbéra mi ṣépè. Mo ní sọ pé kèṣẹ́ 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 kẹta kèṣẹ́ kẹrin ló ti nà mí. Ó nà mí ní five times ẹ̀tọ̀tọ̀. Kò lè pa àǹfààní rẹ̀ dé, àǹfààní rẹ̀ tún wá dá ọjọ́ nà mí. Mi ò ní sọ̀rọ̀, ọba tó ní mí yóò ṣèdájọ́ láàrin màá tiẹ̀ because orí MP mo gbé sórin ọmọ yẹn gbé kúrò bórin yẹn ni òun wá padà ó wá nà mí. Mo ṣàpàdà fẹ́ MP yẹn fún pé àwọn yẹn àwọn ọmọ ẹ̀bẹ́ ìsìn pariwo lé mi lórí. Lẹ́kọ̀ọ́ ọjọ́ kejì, ọmọ obìnrin tó jẹ́ bọ́sẹ̀ ó gbọ́ sókè òun náà mi. Ìgbà tó tún àjọ dé Ìbàdàn again, àwọn awádé títì, àwọn nípa ibi ìnáwó láti ẹ̀ ní pé ẹnìkan ṣèrànwọ́ láàrin family ọkọ̀ rẹ̀ wá já lọ. Awádé títì orí bíríìjì Muslim nìbàdàn.
It's alright, wọ́n ti nà ẹ́, ẹ ti dé Ìbàdàn torí tó ṣẹlẹ̀ lórí bíríìjì yẹn, o ti sọ fún wa ń jẹta.
Bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ náà tún náà mì nílé ládùúgbò wọn.
Ok, wọ́n ti gbọ́n tí wọ́n ṣe báyìí tí wọ́n fi ń tẹ́ tó fi ń dákọ̀ wọ́n bí ọ̀yà.
Ṣé mi ní kí n sọ̀rọ̀ àbí?
Ẹ káàárọ̀ mọ̀, ẹ̀yin kọ́sà, ẹ jẹ́ kí àwọn sọ.
Ẹ kálẹ́ sà.
Yes ma.
Ní Nínú oṣù mọ́bẹ̀, nínú oṣù kejìlá, on the 28, mo pa èmi àti ẹ tí mo ó ti mọ́ wá sọ́dọ̀ mi, ìmọ̀ fọṣọ, tó bá ti fọṣọ.
Inú oṣù kẹlò?
Ó ti mọ́ wá bí inú oṣù kọkànlá ní wàá máa fọṣọ, tí wọ́n sàdúgbò ti ṣe díẹ̀, wọ́n sá máa fọṣọ. Bó ṣe ń fọṣọ bá wọ́n dáńgbàdà títí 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 tí bọ̀dá mi yìí, wọ́n sì nídìí ìyàwó tó yẹ pé ìyàwó tán rí bíi kí gbogbo nǹkan sá máa lọ bá wọ́n dáńgbàdà. Ayọ̀mídé, bó ṣe ráre káàkiri, ṣó máa fẹ́ bọ̀dá mi? Fún mi ní nọ́mbà mọ́mì rẹ̀. Ọba ìmọ̀ nọ́mbà mi ò, mọ́mì òun ti sàn lọ tipẹ́. Báyìí mọ́mì ẹ̀ sàn lọ, family mọ́mì ẹ̀ ń kọ́? Òun ò ní family. Daddy ẹ̀ ń kọ́? Daddy òun bẹ nílùú èyìnbó. Daddy ẹ̀ ń bẹ nílùú èyìnbó. Bó lẹ̀ ṣe ń live? Ó daddy òun pé ẹ̀hẹ́ pé daddy òun tó bá ti send owó sí Nàìjíríà, báwọn èèyàn ni wọ́n ń gba owó lọ́wọ́ wọn tí àwọn fi ń jẹun, pé kò owó èèyàn sáyọ, pé tóun bá ti wá lọ ṣiṣẹ́, àmàlà tóun bá ti ẹni sùúrù, àmàlà tóun bá sá ti gbé ní lámùlájọ kẹta yẹn, pé lòun àti mọ́mí òun jọ mọ́ pín jẹ. Ọ̀dà ń gbà náà, aṣọ tèmi ní gbà mọ́ wọ̀ ọ́. Ń lọ sá di on the 28 oṣù kejìlá yẹn, ọ̀dà mi wálé ọdún. Bí wọ́n ṣe wá wálé ọdún, ọ̀dà ń gbà náà, ọmọ kan ní tí ráre káàkiri, bó o ní mo wà pé ọ̀dà ń gbà náà tí wàá lè bá wọn ṣe ọ̀nà rẹ̀. Ayọ̀mídé sọ́ọ̀fẹ́ bọ́ọ̀dà mi, òun ọ̀fẹ́ wọn. Ọ̀dà ń gbà ọ̀fẹ́ wọn, òun ọ̀fẹ́ wọn. Bá ọ̀dà ń gbà tó àpọ̀ bá fẹ́ fẹ́ wọn, jẹ́ ká rí àwọn family rẹ̀. Ó ní kò sí tọ́jọ́, kò sí family ẹ̀bí ti báwo. Ọ̀dà ń gbà náà, òun lòun ń bọ̀ lílọ tó pé òun lọ tó òun ń bọ̀. Dámì sáfù ní ₦1,000. Ó gbọ́ ọmọ kalẹ̀, ó ṣe gbọ́ ọmọ yẹn kalẹ̀. Ibo ló ń lọ? Òun sáà lòun ń bọ̀. Ibo ló ń lọ? Òun lọ ń bọ̀. Ọ̀dà ń gbà náà, nígbà tí ó lọ sílé, ọlọ́kẹ́rù wà, òun tẹ̀lé wọn lọ. Dámì yà sáwọn òní mọ family ẹ̀ kó tó di pé ó tẹ̀lé àwọn òní. Ọba yìí kò sí wàhálà pé nígbà tó ń bá dùn mọ́mí òun ọmọ ibi tí òun wà. Ọ̀dà ń gbà takùn mọ́mí rí ọba ọmọ ibi tó wà, kò sí wàhálà. Bọ̀dá mi sẹ́ẹ̀mọ̀ mu lọ ńgbà náà? Bọ̀dá mi ọ̀pá wọn mọ̀ mu lọ. Nígbà máa mu dọ́hùn, ó dọ̀ ní 20 on the 1 January, mọ̀jọ ní fọ́ǹpọ̀. Ó dijọ́ kejì, on the 2, ó sọ pé òun ti lóyún. January 1, on the 2, 28, 28 ló kú òun bá dé.
December.
Bẹ́ẹ̀ ni sà. On the 1 January 1 ni wọ́n súnmọ́ra wọn. On the 2 lọ sọ pé òun ti lóyún.
On the 28 àbọ̀ on the 18?
28, 28, 28.
November 28 la kó Ìbàdàn.
Ó ti o ayélujáyé, ó ti o.
Láyé ẹ̀dá ẹ̀dá padà.
Ọlọ́jà wọn ọ̀rẹ́.
November 28 àjọ wa.
Àwọn ọ̀rẹ́ wọn lò wọlé.
Ẹ má yí ọ̀rọ̀.
Fọlọ́bàlẹ̀ ló lọ pa.
Ìgẹ̀lẹ̀ parọ́, ìgẹ̀lẹ̀ parọ́.
Bí mo tó parọ́, parọ́ kí kò sì lọ sẹ́yìn.
Ìgẹ̀lẹ̀ parọ́, kí ló dé?
Ń gbà Àlàjì.
Ẹ máa forúkọ mẹ́rin mẹ́tọ́ lórí.
Ó ní èwo ẹ ara sí sọ̀rọ̀.
Ẹ máa mọ ẹ máa
It's all
Ṣé ti ń gbọ́?
November 28 mo lọ sẹ́yìn àwẹ̀ ní ọ̀rẹ́ mọ̀ ẹ máa orí ìgbà burú.
Tó fẹ́ tó fẹ́ mọ̀ ya wò ní mo kọ́ yẹ̀ ti gbọ́.
Ẹ máa tẹ pọ́ ọ̀rọ̀ ọkọ.
Ọ̀nà ẹlẹ́yìn ó Alájì.
Ẹ parọ́ mi lọ parọ́ ẹ jẹ́ wèrè ní.
Alájì. Bí asẹ́yẹ fi sílẹ̀, fi sílẹ̀.
Ẹ ní sùúrù.
Ṣé ìbàbá tí mo sọ Yóò ṣe máa sọ lẹ́nu.
Ẹni sùúrù, bí asẹ́yẹ fi sílẹ̀.
It's all right.
28 December 28 lòun àti bọ̀dá mi tó fojú kan ra wọn.
Tó bá wù yín sọ.
December 28 lòun àti bọ̀dá mi fojú kan ra wọn. On the 1 ni wọ́n súnmọ́ra wọn. On the 2 ló sọ pé òun lóyún. Nígbà tí bọ́dá mi pè mí pé kí n mọ̀ bọ̀ wá sí sẹ́yìn, nítorí olómi yẹ́yẹ́ lèmi gbé, olómi yẹ́yẹ́ tún mò ń gbé. Ìyá ìsọ̀ rẹ̀ tèmi ni ló fi ń pariwo ìyá ìṣà, ìyá ìṣọ̀ sì ní fíìmù rárá látọ̀.
Síbẹ̀ ta ló fà mí fún wọn?
Ìyá ìṣọ̀ sì ní fíìmù. Nígbà bọ̀dá mi sì ń pè mí pé ọmọ yìí ó ti fẹ́ pa àwọn, nítorí pé wọ́n ní ìpèníjà ojú yóò.
Máa sọ̀rọ̀ ẹ.
Bọ̀dá mi wá sọ pé ó dá ń gbà náà, ọmọ yìí ti fẹ́ pa àwọn, gbogbo àwọn ọ̀rọ̀ ọ̀hún, gbogbo àwọn arúgbó ọ̀hún nílùú jíjì nǹkan ni.
Èmi jí.
Ata tẹ́ bá kú magi lẹ́pẹ̀ fẹ́ ṣe bẹ̀, ẹ̀ ní rí magi mọ́, mọ̀mọ́ ẹ̀ ní rí mọ́.
Ọmọ rẹ lóde ẹ̀mí yàtọ̀.
Ah, ó sì yàtọ̀ gidi, ó yàtọ̀ gidi, ó yàtọ̀ gidi ni. Ọmọ rẹ̀ yìí, ₦60,000 ni bọ̀dá mi fi tọ́jú ọmọ yẹn.
Abẹ́jà o.
₦60,000 bọ̀dá mi fi tọ́jú ọmọ yẹn nígbà tó ọmọ yẹn ní gírì. Nígbà tó ọmọ yẹn ní gírì, mo sọ fún wọn pé sọ pé ah, mẹ́bí àmàlà rẹ̀ tó fi dípa àmú lọ, èmi gẹ́gẹ́ ṣe mistake. Ṣùgbọ́n nígbà tó pọ̀ wọn ò lẹ́bí òun ò nára ni tó ṣẹlẹ̀ láàrin yẹn, èmi gẹ́gẹ́ mo ṣe mistake láàrin ọ̀rọ̀ yẹn. Nígbà mo sì sọ fún kódà ńgbà náà, bí àmì sáà pé mi pé mi pé mi pé mi. Nígbà mo sì lọ, mo lọ sí ọ̀hún ní on the 6, mo dé sí ẹ̀yìn ní oṣù kejì. Nígbà mo sì dé bẹ́ẹ̀, bùdá mi sọ pé kí n mọ ọmú lọ. Nígbà tá a dọ̀hún, ẹnìkan bọ̀ wá ₦1,000, ajẹ́ méje, ₦1,000. Mò ń wò pé èmi ju gbogbo wọn lọ. Ọ̀dà ńgbà náà, ₦1,000, ẹ lọ pin. Ọba yà sọ ya wèrè, èmi lọ fẹ́ fún ní owó nínú owó yìí, òun gba ₦1,000. Mo wá yóò sì wá gba ₦1,000. Nígbà wọn fún àwọn méje ní ₦1,000 tí wọn pé kẹ́yìn yòókù kẹ́ ẹ lọ pin. Ọba pé wọn ò ní gbà o, pé wọn sá gba owó rẹ̀ máa yà ẹni wọn fẹ́ ọ̀rẹ́ máa gba ₦500. Ọba wọn ò ní gba 500 àbò lórí burúkú. Ó sàn ṣe èpè yẹn, mo sá fi sílẹ̀. Òun àti bọ̀dá mi wà lọ́kàn náà, mọ́ bọ̀dá mi nù lé pé olórí burúkú àwọn àbúrò tó kó jọ, tẹ́ ẹ bá gbọ́dọ̀ sínú ilé ń pọ́ bẹ̀ jẹ, òru ní máa jẹun.
Tó wá jẹ lóru jẹ́ mo sọ fún wọn pé àwọn eléyìí tí wọ́n ń jẹ lóru yìí, báwo là ń jẹ lóru, báwo là ń kọ́ bẹ́ẹ̀ jẹ? Ọ̀dà wọn ta pààlà bá ń kọ́ bẹ́ẹ̀ jẹ, kò sí wàhálà. Ìbàdàn já lọ sí Ìbàdàn nígbà tí èsì pààlà lóyún. Nígbà tá a dé Ìbàdàn, èmi lọ ya scan on the 10. Mo ṣe tàn wá sí Ìbàdàn bọ́dà nígbà mi náà mo pa nǹkan làwọn lóyún tí mo sì sùn mọ́ ọmọ. Nígbà tá a dé Ìbàdàn ní Muslim, mo sì lọ ya scan yẹn. Wọ́n gbósùn 2 àtọ̀sẹ̀ kan àtọjọ́ 3 wá nínú scan. Ọ̀dà nígbà tí já lọ sílé ọ̀dọ̀ yín kí n lọ ṣàlàyé fún ọ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀tà kú síbi oscar sọ pé sọ̀rọ̀ òun fún ọ lóyún ni oscar lè bọ́ ọ̀tà. Èmi fi lọ sísẹ̀ ń padà.
Oṣù 2.
Oṣù 2 àtọ̀sẹ̀ kan àtọjọ́ 3, scan bẹ lọ́wọ́ mi báyìí. Ìwé scan yẹn bẹ lọ́wọ́ nítorí bá a ṣe ń dé, mo fi bọ̀dá mi lẹ̀ títí mo fi lọ mú scan yẹn wá ń lé. Ìwé scan yẹn bẹ lọ́wọ́ mi.
Date wo lẹ ya scan?
Mo yà lọ́ndì 10 sir.
On the 10 of
Oṣù kejì.
Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Iná ya scan yẹn, ṣùgbọ́n mo wá ń retí àwọn èèyàn rẹ̀ pé kí n mọ̀ wọ́n, kí n mọ̀ wọ́n, kí n mọ̀ wọ́n. Ìgbà tí mi ò ti rí wọn, èmi fi padà lọ sí sẹ́yìn ìjọ Monday padà. Èmi fi padà lọ sí sẹ́yìn kó tó di pa àṣẹ wà ń gbọ́ pé wọ́n pé wà ń bíbá ìsà.
Ọkọ ìyàwó, bó ló ṣe jẹ́?
Ẹ sábà Aláàjì, kò ní bàjẹ́, iléeṣẹ́ yóò ní dàrú, ẹ sì ní sí ọ̀rọ̀ gbọ́, ẹ sì ní sí ọ̀rọ̀ sí. Ṣe rí ọmọ tí wọ́n ń pè ní Ayọ̀ yìí, apani èèyàn ni, akóbá ni èèyàn sì ni. Kọ́lọ́ má ti jẹ́ èèyàn fọwọ́ ara ẹ̀ fa etí ọ̀dà. Àkọ́kọ́ ná, lóòótọ́ lóòótọ́, ọmọ yìí, nígbà mo lọ́dọ̀ àbúrò mi, tábúrò mi sọ fún mi pé tó ọmọ yìí, àwọn sì rọ ọmọ yìí bá kankan kan pé tó bọ́yá ọmọ yìí, bọ́yá ẹ lè fẹ́ bẹ́ẹ̀ pé oko lèmi wà nísẹ́yìn tó ti bẹ́ẹ̀ ṣe ń pè, bẹ́ẹ̀ ṣe ń pè wá nǹkan rédíò yìí, àìgbọ́ lọ́hùn, àìrí gbọ́, torí inú bíi Inú oko lọ́hùn lọ́hùn ni a máa tẹ̀ láti fẹ́ gbọ́, àìrí gbọ́, yọkàn máa hu ni.
Oko náà.
Tó ó dàbí pé Network àgbọ́ rédíò mìíràn nìbàdàn níbẹ̀, àmọ́ rédíò tiyín yìí yọkàn máa hu ni.
Ẹ ní network. Ẹ sì gbọ́, ẹ gbọ́ mi náà láti Ògbó Ìlọrin.
Mi ò yẹ rédíò Ìlọrin.
Mi ò gbọ́ sà.
Ẹ gbọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Kíní yẹn wọnú ara wọn. Ẹ dẹ̀ ní Android phone?
Bẹ́ẹ̀ ni sà.
Fóònù kékeré làwà ń lò.
Ok, ẹ wọ́n sọ̀rọ̀.
Ó sáà ṣẹlẹ̀ pé ọmọ yìí, bí mo ṣe báwọn àbúrò mi bí wọ́n ṣe sọ̀rọ̀ pé tó ọmọ yìí, bọ́yá ó lè ṣeṣe kẹ́ ẹ fẹ́ ọmọ yìí, àwọn ọmọ mo ní tó ọ̀dà, èmi náà kì í wá wò. Nígbà mo sì wá n tí ń dákọ pé ìyá Isa, ìyá Isa, ìyá Isa, ọmọ wọ́kọ̀ mẹsẹ̀ tó ti yé kọ̀ mọ́wọ́kọ̀ mẹsẹ̀ ń bẹ̀. Àbúrò mi ni ó sì pè làbá ti jọ ríra, àjọ sọ̀rọ̀. Nígbà àjọ sọ̀rọ̀, mo ní wọ Ayọ̀, àbí kí ni wọ́n porúkọ rẹ̀? Mo ní ntọ́sẹ̀lẹ̀ ń bí ọ̀rọ̀ yìí ni pé àwọn tó jẹ́ àwọn òbí rẹ̀, èmi fẹ́ mọ̀ wọ́n, torí ibi tí Nàìjíríà ń lọ yìí ó lágbára, kéèyàn múyàn lọ láì jẹ́ pé èèyàn bá mọ̀ bí ẹ̀ yóò ṣòro díẹ̀. Ah, ó ní ìyá àwọn òsì nítòsí, ọ̀nà ìyá àwọn jìn, ìyá àwọn ti wá iṣẹ́ lọ, iṣẹ́ tó ń bá sí, tó ń bá fọṣọ àbọ̀ ń bá lòde yẹn bá gbámọ́là fún un náà làwọn jọ ń jẹ àtìyá àwọn. Ah, ọ̀rọ̀ yìí ọ̀wá lágbára, bóò láà ṣe rí yẹn ní òun màmá àwọn ọ̀dà àwọn fámìlì bàbá rẹ̀ ń kọ́ gbọ́ ní bàbá rẹ̀ ò sì ní tòsí. Ah, ó ní mo èsè èèyàn gidi o, olólórí burúkú ni á o, ní bàbá àwọn àmọ́ send owó, tó bá send wọn ó gbowó, wọn ó ná ni, wọn ò ní fóònù ní nǹkan kan. Ah, irú àwọn èèyàn wo la tó bí ìwọ yìí? Ọ̀dà agboolé yín ń kọ́ nìbàdàn? Ó lóun àmọ́ agboolé. Ah, ibi tó ń gbé ní ibi gangan tẹ́ ẹ rent ilé sí, ọ̀ wá sì jẹ́ adébẹ̀. Ah, ó ní má jẹ́ adébẹ̀ kankan o. Ó ní nígbà tá a ti sọ̀rọ̀ báyìí, tọ́rọ̀ sì ti wọ̀, kémi máa mú un lọ sí Ìsẹ́yìn ni. Ah, wọ́n lọ́rọ̀ ìṣòro, wọ́n ló ṣòro láti mú lọ, bó ṣe kúnlẹ̀ wọ̀ ọ̀nù kó tó tiẹ̀ lórí pé kúnlẹ̀. Èmi kọ́kọ́ ní fóònù tó ọ̀rẹ́ nìkan mo fún òfin rami láti fọ́ mi. Ó tún lọ fẹ́ jẹ ráìsì, bọ́mọ fẹ́ jẹ ráìsì, ọ̀ẹ́fún lówó owó rẹ̀ gbà lọ́wọ́ ṣe ráìsì, wọ́n ṣe ráìsì bá ní àwọn ọjọ́ máa lọ sí Ìsẹ́yìn ni o. Mo ní a létí ìjọ máa lọ Ìsẹ́yìn báyìí, ṣe sùúrù nǹkan kan. Ìgbà tá àtijọ́ ń sọ̀rọ̀ sọ́kọ́ méjì, mọ̀sáfẹ́ fún ọmọ àbúrò mi ní owó, ọba rí owó yẹn lọ́wọ́ mi kí fóònù ní 1,000. Mo ní ọmọ yìí ọ̀dà gbà, òun bọ̀ nà. Bàbá dìde lẹ́gbẹ̀ẹ́ mi níbi àjókòó mi bá níbo lọ́mọ yìí lọ́tọ́ kàn tán ọmọ rẹ̀ sílẹ̀ yìí o, ọmọ tó tàn lẹ́yìn ọlọ́mọdé àdáran o, ètò tán mọ́lẹ̀ yìí. Ọba ní àbúrò mi bá ní ọfẹ́ ẹ̀dí kí ní sùúrù nà kọ̀pẹ́ rẹ̀ lọ́ba lọ o, lọ́ba dé tó ń ti báàgì lọ́wọ́ àpò.
Lọ́ba kaṣọ sí lọ́ba dé, mo ní ah, eléyìí kí lọ́ba fi eléyìí ṣe? Ó ní ẹrù náà ló ń kó wa.
Ẹ̀yin ò mọ̀ pé àbúrò yín mọ̀ sí bó ṣe lọ kẹ́rù, wọ́n jọ mọ̀ ni.
Ó ti sà o, àjọmọ̀ sá o. Rárá sá o.
Kò mọ̀ sí. Àjọ wà níbì kan náà ni, àjọ jókòó ni.
Àbẹ́tẹ̀ta jọ jókòó.
Àjọ jókòó ni kó tó di pọ́ gba 1,000 tó gbà lọ́wọ́ mi.
Kẹ́rù dé ńkọ́?
Nígbà wa kẹ́rù dé, mo ní ayọ̀. Nígbà tó ní ó tọ́ kẹ́rù dé, mo ní ìwòlélé, ó ní aṣọ òun lọ́wọ́ à ń bẹ̀. Aṣọ kí lọ́wọ́ bá sọ sí? Ó ní àjọ ń lọ sí ibi tí mò ń lọ ni. Mo ní à, ọ̀rọ̀ tí mò ń sọ fún ọ pé àwọn òbí rẹ ń kọ́, ó ní máa àwọn òsì ń léṣẹ́ nǹkan kan. Wọ́n máa rí òsì ń lé.
Bàbá ẹ sápadà jọ lọ.
Asájọ lọ. Nígbà sì wá jọ dé Ìsẹ́yìn, ǹjẹ́ téèyàn bá wùwà dáadáa ó lè jókòó, àmọ́ ẹni tí yóò wùwà dáadáa ò lè jókòó. Àjọ dé Ìsẹ́yìn, bí mo ṣe jẹ́ pé mo dàgbà díẹ̀ ìwọ̀n àbáyé tó màá lo odò, odò wa ó lè tó bóyá bíi mẹ́lì kan sí abúlé. Èmi màá lọ pọn mi, màá lọ ta, màá ṣe bẹ̀. Ńgbà ń bá wá ṣe bẹ̀ ntán ọbẹ̀ níjọ́ kejì, tí ń bá parọ́ mọ́ ẹlẹ́dàá rẹ̀ kó má fìyà jẹ mí o. Nígbà ń bá lọ ta ntán tí mo ṣe bẹ̀ ntán tó dijọ́ kejì tí mo tún ní oko tí mo dé, nígbà tí ń bá wọlé sásùn ọbẹ̀ ti tán. Ọmọ rẹ̀ ó ti kó ọbẹ̀ ọ̀hún àti ẹ̀ wọ́n ti kó ọbẹ̀ làtán. Mírasì tí sì mú lójúmọ́ mẹ́fà ni mo sì mẹ́fà ni. Ọgbà ọmọ rẹ̀ ọba gbéra lóru, ayọ̀ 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 ajé ọmọ bíi sàásùn wà lọmọ tẹ́ ń wo ọmọ kékeré yọ lọ sí sàásùn ní ọmọ kóńtọ́ wà ń bẹ̀ jẹ. Ìyá náà yọ gbé ọbẹ̀ yẹ, yóò gbé àmàlà kalẹ̀, yóò gbé yán kalẹ̀, yóò gbé su kalẹ̀, ráìsì ní àjàpọ̀ ni yóò tó mọ oúnjẹ nígbà yóò máa sí fájá lójú mi. Ọmọ ilé ọmọ bá tó lúwọ ẹ̀jẹ̀ báyìí níbi tó lóyún òṣò lóyún tó sì ń sọ èmi kémi lóyún àìsí ìgbóyún ọmọ àlè ńlé wa. Ìdí ni pé nígbà tí èmi àti ẹ̀ta àjọ súnmọ́ra wa níparí oṣù kejìlá, níparí oṣù kejìlá tá a jọ súnmọ́ra wa, ó dijọ́ kejì, jọ́ kẹta ni, ó dijọ́ kẹta lọ́ba ní òun lóyún. Mo ní oyún kí ni jóyún? Ó lóun lóyún. Ó lóyún. Ah, mo ní má jẹ́ ń gbọ́, níjọ́ làwọn àjọ súnmọ́ra tó lóyún. Ah, mo ní mo bá lọ bá ìyá mi kan, nítorí ìyá òun ó pilẹ̀ tí nà yá náà tó ti bú ìyá òun nínú òòlù lọ́wọ́ ọjọ́ tá a débi ìjọ́ kejì ìjọ́ kẹta ló ti bú ìyá òun. Ìyá agbègbè àwọn ìyá mú mọ́ra pé bá kankan kan pẹ̀tọ̀ ìyàwó ṣèyí àwọn ọgbà ká mú ni. Kò tí ìjújọ́ kẹta lọ́ta ìjọ́ kejì lọ́ta dé o tó ti bú àyà wọn o tó ti bú ìyá yẹn tó àtàgbà ká mú bẹ̀. Mo bá lọ bá ìyá, mo bá ẹjọ́ ọmọ tí mo mọ̀ ó débi ìjọ́ mẹ́ta lọ́mọ ló ń lóyún, bí mo ti fẹ́ sí ọ̀rọ̀ yìí. Ìyá bá lọ dà kí jẹ́ kí àwọn lọ sí ọjà kan, wọ́n pe ọjà yẹn pé àwọn lọ ọbẹ̀, àwọn lọ tẹ́ẹ̀sì ẹ̀ kì í mú owó wá, àti pé báwọn ṣe ń wo ọmọ tó gbé lẹ́yìn ìjànàjànà yìí, ó yẹ kéèyàn tọ́jú ẹ̀. Mo lọ dà bẹ́ẹ̀, mo sì kó ₦10,000, mo kó fún ìyá wọn, ẹ ra aṣọ fún ọmọ, ẹ ra bàtà fún un. Ó tiẹ̀ lóhùn ní kówó lé lọ́wọ́. Mo lọ dà, mo ní lọ yáwó lọ́wọ́ ìyá ni, ìyá ni ọ̀yà mi, ntí a bá ná, ntí a bá ná màá dá padà fún wọn. Mo ní wọ́n má wọ̀rí, n bá sá sọ bá ń fún ìyá wọn. Nígbà di ọjà wọn ní jọ́ kẹta tó sọ pé ń lóyún, tó bí jọ́ karùn-ún rẹ̀ ní a lọ sọ́jà yẹn, ní a lọ ọjà wọn dé ọjà, ìyá ní bó ṣe dé ọjà báyìí ní mélé ní mélé jẹ ní mélé jẹ ní sẹgbá ní sàwọn ní pé à ẹ ìgbádùn bẹ́ẹ̀ ń bí kíní kan bẹ́ẹ̀ ń bí, ìyá lòun jẹ́ ń bí òun wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kíní kan ìwé gbá kan. Ìyá sọ pé tó ọ gbà tó gbà pé ọ̀ ń gbádùn kọ̀mọ́tì ìjọ kala tó ọmọdé lọ́mọ bẹ̀rẹ̀ sí í bú àwọn.
Wọ́n wá ṣe test ń bẹ̀ yẹn.
Ìyàbọ̀ wá ṣe test fún, nígbà ṣe test fún bẹ́ẹ̀ ní a bá ní oyún ń bẹ lára ẹ̀. Ah, mo lé ọ̀ràn dé.
Oyún oṣù mélòó náà pè?
Scan.
Dọ́
Kò sí scan lọ́hùn, kò sí lọ́hùn, kò sí lóko.
Ìyá yẹn ní wọ́n lé oyún dé, àgbàlagbà sí ni ìyá. Mo ní nǹkan òde, mo ní òun náà ti sọ bẹ́ẹ̀. Mo níjọ́ kẹta tí adé yìí náà lòun náà ti sọ pé oyún ń bẹ lára òun. Mo ní nǹkan dé, èmi ò bá sọ mọ́ bàbá sá dàkẹ́ ń bá pé ìtọ́jà àbúrò mi dákunjọ ò ní sórí ibú wàá mú ọmọ yìí, ó dà pé báyà báyìí ní í ṣẹlẹ̀ o, àti nǹkan báyìí ń bẹ lára ọmọ yìí, wàá mú kó tó wá tó di pé àbúrò mi dé bẹ́lẹ̀ ìbáwádọ́ mi, àjọ máa yára wa ní nǹkan nínú olùta wa, èmi máa yá tèmi.
Bàbá.
Àná máa yá tèmi.
Ìyá Aisha, kí ló kọ àǹtí?
Tó sìn ní.
Tó sùn.
Àǹtí Tósìn, Bùrá Ṣèyí.
Yes sir.
Alájà ìyá Ayọ̀mídé, aago 9 lọ́la láàárọ̀, ẹ jẹ́ á pàdé lábẹ́ aṣọ.
Aláàjì, mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀tọ̀ sọ irọ́ pátápátá.
Gbogbo ẹ̀ lọ́sọ̀.
Méjèèjì pa.
Gbogbo ẹ̀ lọ́sọ̀.
Sẹ́ẹ̀rí Alájì.
Ẹ sílẹ̀ bí àṣẹ yìí, ẹ sílẹ̀, sílẹ̀, sílẹ̀.
Dé dákújọ.
Ẹ jẹ́ ó sọ̀rọ̀.
Sẹ́ẹ̀rí Alájì, dákújọ Alájì, ẹ tí ó dá a lé ná. Mo fẹ́ sọ̀rọ̀ kan.
Ẹ̀yin ẹ̀ tó bá nà.
Mo fẹ́ sọ̀rọ̀ kan.
Ẹ̀yin ẹ̀ tó bá nà tẹ́lẹ̀ ẹ̀kọ́ ọ̀bà náà kọ́.
Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ Alájì, sẹ́ẹ̀rí bí tẹ́mi ti wá, sẹ́ẹ̀rí bí ẹ̀ máa gbọ́ bó ṣe ń ṣépè fáwọn ìyá lọ́nu ọmọ ilé, bó ṣe ń ṣépè nù. Sẹ́ẹ̀rí Alájì, sẹ́ẹ̀rí bí táwọn ti wá, ẹ dákun ẹjọ́ Alájì, sẹ́ẹ̀rí bí táwọn ti wá, ẹ dákun ẹjọ́ tó lọ Alájì, ẹ ní dáàmú. Sẹ́ẹ̀rí bí táwọn ti wá ọ̀nà jìn. Sẹ́ẹ̀rí ọ̀kadà abẹ, sẹ́ẹ̀rí ọ̀kadà abẹ sí gbòòrò sẹ́yìn, èèyàn kan tá a bá gbọ̀kadà, tá a bá ti já méjì tá a wárí láti dé gbòòrò sẹ́yìn, àwa méjì ₦10,000 ni.
Àbò lẹ́sẹ̀ agbọ́ rédíò mẹ́rin.
Òun náà kú mọ́ bẹ́ẹ̀, ₦10,000 ni. Sẹ́ẹ̀rí bá a ṣe gbéra láti àtàárọ̀ tó ti yé yín, ó yẹ ká ti débì tipẹ́tipẹ́. Ọkọ̀ ni torí ní àjò tá a rìn kó tó di pa dé gbòòrò sẹ́yìn, èsè ìrìn àjò kékeré tó ti yé yín. Àmọ́ bá a ṣe gbọ́, èyí gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ pé báyà wọ́n pè mí ní Oríyọmí bí kí n má yọjú, màá débẹ̀ torí wọn pààyàn èyí sì fàdíyà tó ti yé yín ńlọ́fà tá a gbéra. Iṣẹ́ làwa ń ṣe lọ́wọ́ lọ́hùn. Irú òní báyìí nìsín tí iṣẹ́ tí mo ti lùsì lónìí kì í ṣe kékeré tí mo lùsì lónìí. Àmọ́ tó mo ti ní kábúrò mi kó dúró ńlé díẹ̀ kó fi gbọ́rọ̀ yìí, bóyá wọ́n sọ bákan ní, bóyá bákan ní ló fi pẹ́ ló kó tó di pé dé tí mo bá dákọ̀ yáṣà ilẹ̀ tó ti yé yín. Sẹ́ẹ̀rí aago 9 tẹ́ ń sọ Aláàjì, aago 9 tẹ́ ń tẹ́ ti gbọ́ bá sẹ́ẹ̀rí aago 9 tẹ́ aago 9 mọ́nà mọ́nà ọ̀nà ọ̀gbọ́dọ̀ náà ọ̀gbọ́dọ̀ fọ́kàn ọ̀gbọ́dọ̀ fọ́kàn ọ̀gbọ́dọ̀ fọ́kàn. Sẹ́ẹ̀rí aago 9 tẹ́ ń dákọ̀ Aláàjì, sẹ́ẹ̀rí aago 9 tẹ́ ń dákọ̀ yẹn, ẹ dákọ̀ ẹ̀jẹ̀ Aláàjì, ẹ jẹ́ àyànjú ọ̀rọ̀ lálẹ́ yìí ni. Tá a bá yanjú ẹ̀ lálẹ́ yìí, èmi bá tèmi lọ ń dàjí ọ̀la ni. Iṣẹ́ bẹ́ẹ̀lẹ̀, ẹ dákọ̀ ẹ̀jọ̀. Ọ̀gbọ́dọ̀ náà, ọ̀gbọ́dọ̀ náà, ọ̀gbọ́dọ̀ fọwọ́ kàn, má fọwọ́ kàn. Tó ti yé yín, ìrìn àjò wa, ẹ jẹ́ àyànjú ẹ̀ lálẹ́ yìí. Èmi kémi lóyún Aláàjì o, èmi kí mo lóyún o. Tó ti yé yín, sẹ́ni tó bá yẹ pé àwọn arúgbó yẹn bá lè débì yìí ni wọn ò bá dé, àtàwọn àgbàlagbà tí wọ́n wà lọ́wọ́ wọn ò bá débì. Tẹ́tí gbọ́, wọn ò bá débì, wọn ò bá débì o. Tó bá yẹ pé tó kódà àwọn ọkùnrin tó ti pè mí lálẹ́ ìgbà kẹsẹ̀ kékeré kó tó di pa àwọn ní stúdíò mi tí wọ́n ti pè mí.
Kí wọ́n pè yín fún?
Tí wọ́n pè mí pé bóòlù àti yanjú ọ̀rọ̀ yẹn sí. Tó ti yé yín, tí wọ́n pè mí pé bóòlù àti yanjú ọ̀rọ̀ yẹn sí, pé kí n má gbọ́mọ débì yìí o, ìgbọ́dọ̀ gbọ́mọ wọ́bí o, ẹ̀mí mi ò ní láti o, tí n bá gbọ́mọ débì o, tí gbogbo wọn sọ fún mi bá, èmi ò lè gbà o. Tẹ́tí pé èmi ò lè gbóyún irú ẹ o. Ó ti yé yín sá o, bó ti jẹ́ ní o. Ó ti yé yín bá a gá Alájì. Èmi kémi ló ẹ lè gbé má gbà mo sà yẹ pé fún Alájì, fún Alájì kí wọ́n wò ẹ fún Alájì kálájì ó wò. Ó ti yé, èmi kémi lóyún Alájì o, èmi kí mo súnmọ́ lọ́hùn o. Ó ti yé yín o. Èmi kémi lóyún rẹ o. Mírasì tọ́ba yẹ pé èèyàn bá lè rú kíní mírasì rẹ̀ wá bí ó ti ga tó báyìí. Mo sì jẹ ọlọ́ọ̀bá mi fẹ́lẹ́ rí, mo sì ra mírasì, ra mírasì, ra mírasì, mo sì jẹ mírasì 30,000, ₦30,000 tó ti yé yín.
60,000.
Ẹ́ ọmọ eléyìí ọ̀pá àyàn ni.
Báyẹ̀ yóò ṣe bàjẹ́ náà.
Tó ti yé yín, yọ̀pá àyàn ni Alájí o.
Tí wọ́n jẹ̀bi lókù.
Yọ̀pá àyàn ni ẹ tẹ ọba ẹ bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀. Bó ṣe jẹ́nu Alájí o, èmi ọ̀jẹ́ èmi ọ̀jẹ́ èmi kémi lóyún o, èmi kí mo lóyún rẹ o. Bó ti yé yín bá wọn o, èmi kí mo lóyún ẹ o.
It's alright. It's alright. Ẹ ṣé.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ Uncle Ṣèyí.
Yes sir.
Uncle Ṣèyí.
Yes sir. Ọ̀sẹ̀ tí gbọ́ kaba o. Ṣé ọmọ eléyìí yọ̀ ọ̀fẹ́ ni? Ọlọ́run lè dé sórí ibú gbèsè ayé mi Alájí.
Mi ìwọ lọ lóyún, ìfẹ́ ìgbọ́sọ̀ bẹ́ẹ̀ sọ.
Wọ́n gbọ́ yín Alájí o.
Ìwọ lọ lóyún torí mi sì ní Ìbàdàn Ọ̀rọ̀ yìí mo wà pẹ́ ìyàwó.
Ṣé ẹ ti ń gbá aláàjì sọ́mọdé lẹ́ka àwọn ọmọ?
Èmi ń lọ láàárọ̀ ọ̀la o.
Òní jẹ́ ìyàwó tó bí.
Ẹ gbọ́ àgbà wà lájú. Ẹ wà lájú ẹ dìde.
Ó jẹ́ ká burú.
Bọ́ ọ̀ gbọ́dọ̀ lọ, má lọ o.
Ọmọ tó bí láti kọ́ ní ọkọ.
Aláàjì sẹ́ gbọ́.
Ọmọ tó bí kò ní dúró ní ọkọ. Ọmọ tó bí kò ní dúró ní ọkọ. Wọ́n máa gbé ọkọ nílé ọkọ àná kó yá rẹ̀.
Èmi ò lẹ́kọ̀ọ́ ní ọkọ̀.
Òní bí òní jẹ́ ìyàwó tó bí.
Èmi ti bí màtá ní ọkọ̀.
Òní jẹ́ ọmọ tó bá bí òní jẹ́ ìyàwó tó bí. Ìṣàkóso ọmọ òní jẹ́ ìyàwó ọmọ rẹ̀ sọ.
Ẹ kó wọn jáde, ẹ kó wọn jáde, ẹ kó wọn jáde. Ìrànwọ́ bá ń bẹ láyé, oríṣiríṣi ìrírí ni ọmọ rí. Irú Ayọ̀mídé àti ìyá rẹ̀ nǹkan fẹ́ẹ́ ríru wọn rí o. Bẹ́ẹ̀ sì ni bàbá Ayọ̀mídé náà wà nílùú èbó báyìí tí ń wo ọmọ rẹ̀. Torí ìlú òyìnbó wọn ní bàbá rẹ̀ wà. Anyway, ó ti fèpè ránṣẹ́ sí bàbá ẹ̀ náà njó ni. Mo ń pè àsìkò yìí pé ìyá Ayọ̀mídé àti Alájà ẹdẹ́bí láago 9 lọ́la. Ẹ lọ́ bá ń sọ fún bọ̀dá sí yìí, ẹ̀gbọ́n ní ọ̀dọ̀ àwọn jìnnà sí gbòòrò lóòótọ́, àwọn ọ̀dà kan mọ́ o ní ẹ̀ náà ń lọ láàárọ̀ ọ̀la, wọn ò mọ̀ pé náà ti dáràn báwọn. Wọ́n ṣàlàyé fún bọ̀dá sí yìí pé wọ́n ti dáràn o, wọ́n gbọ́mọ ọlọ́mọ lọ́nú oko láì rí ìyá ẹ̀ láì rẹ́ bí ẹ̀ kankan. Wọ́n lóun lọ, òun padà oko òun lálẹ́ yìí, aláìmọ̀ tọkàn ti faná lé koko. Ayọ̀mídé òun tiẹ̀, òun ò tiẹ̀ jẹ́yàn sọ̀rọ̀, ká ló jẹ́ kéèyàn sọ̀rọ̀ ni, kì í kú sí pé wọn ò yàn jẹ náà. Wọ́n ti jọyọ̀. Kò ṣe sùúrù sá, kò ṣe sùúrù. Rárá, ó lù láàárọ̀ ọ̀la akutuku òwú. Ẹ̀yin tẹ́ ń sọ pé kí n jẹ́ kí àjọ sẹ́tù ẹ̀pọ̀ ń bì. Irú mo á lè ṣerú ètò bá ń kí n mọ́ kí n wá kí n fi apá kan lẹ̀ kí n mọ́ kálẹ̀. Gbogbo ẹ̀ mò ń gbé bọ̀, gbogbo tá a bá jọ sọ mò ń rú bọ̀ ń bí jọ Wednesday. Wọ́n rú bọ̀ ń bí Wednesday, ọ̀rọ̀ wọn ìsọ̀rọ̀ studio ẹ̀jẹ̀ ayanjú ẹ̀ ń ta gbogbo tí wọ́n bá fi ra wọn sí ká kó wáyìn. Wọ́n bá studio wa jẹ́ ni wọ́n ti ná ọwọ́ síra wọn lẹ́nu. Lánàá náà wọ́n náà kúkú síra wọn lẹ́nu. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín o, Ayọ̀mídé, ìyá Ayọ̀mídé kì í sọmọ Ìbàdàn. Ìyá Ayọ̀mídé tẹ̀ ń wò yẹn kì í sọmọ Ìbàdàn. Bóyá Ìrágbìjí àbí nǹkan àbí Ìrágbìjí àbí Gbọ̀ngàn, something like that. Mo ṣàṣùọ̀ pé lọ́jọ́ tí mo bá wọn sọ̀rọ̀ pẹ̀lú alájà, wọ́n confirm pé she's from Osun State. Alájà yẹn, she's from Ondo State. Àwọn tó sì wá lónìí tẹ́ ẹ rí wọn yẹn, they are from Ìsẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń pé àwọn Ìbàdàn yìí, àwọn kìnnìkan, àwọn kìnnìkan yìí, ogun tí ń jà lu yín là ń bá yín ṣe ń bàdàn.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ wá bá a sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ káalẹ́ sà.
Yes.
Fẹ́ kí gbogbo Nàìjíríà kan ṣalábàárò mi ni o.
Yes ma.
Ọdún tí mo ti fẹ́ ọkọ mi, mi ọmọ tí ń pè láyé. Ìgbà tí mo dọ́nà ọ̀dọ̀ wọn, tí mo lóyún, èmi mo rẹ́rù ọmọ, mo sì ràárù ní. Bí mo ṣe àkọ́kọ́ yẹn, wọ́n ṣe súná láwọn ẹbí ọkọ. Ṣùgbọ́n wọ́n á pè mí padà wípé kí n wo dáadáa, àwọn súná làwọn ṣe lónìí yòó. Tẹ́ bá ti ń bí mi, ẹ̀yin náà mọ̀ ṣe kò jẹ́ ẹ̀yé mi. Lóye pálá.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Àwọn ẹ̀gbọ́n ọkọ mi lówó tó dáná wá fún wájọ yẹn. Òun ló pè mí lálẹ́ ẹjọ́ náà tó sọ fún mi.
Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Ok.
Ìgbà tí mo wá tún bí ẹlẹ́ẹ̀kejì, èmi náà mo tún rẹrù ọmọ. Èmi mo wá tún dé àkọsúná ẹjọ́ tí mo pè wọ́n. Wọ́n sọ fún mi pé ₦15 ló wà lọ́wọ́ àwọn o. Wọ́n sì pa fóònù. Ah, mo kò sí wàhálà yẹn, mo sá sọ̀rọ̀, mo tún ṣe súná yẹn. Mo tún bí ẹlẹ́ẹ̀kẹta náà, wọ́n tún ní àwọn olówó kankan lọ́wọ́ o. Mo tún ṣe súná. Wọ́n ṣe wà iṣẹ́ wọn kò lọ déédéé jẹ́ wọn ti fẹ́ wọn. Iṣẹ́ ọwọ́ ní ẹ kọ́. Ẹlẹ́ẹ̀kejì sì tún ní yìí náà, èmi ò tún mọ̀ pé ẹsẹ̀ yìí ogun tún ni. Gbogbo bí táà ń dé, mo sàn pé ìyáálé màmá wọn ni ló fi nǹkan ra wọn lẹ́sẹ̀ láti gbà tán ti ń gbé wọn lọ́wọ́ nígbà kékeré. Mo kò ṣẹ̀ṣẹ̀ yìí, mo sáré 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 káàkiri. Tí wọ́n bá tún máa tún mọ̀ lọ gba abẹ́rẹ́, tí wọ́n bá tún gba abẹ́rẹ́, tí wọ́n bá ṣe wà yẹn, ibẹ̀ yẹn yóò sì tún máa tún dùn wọ́n bígbà tó ṣe wípé.
Ẹsẹ̀ kí ló ṣe wọ́n lẹ́sẹ̀?
Ẹsẹ̀ ọmọlámọ ìyáálé wọn ló fi nǹkan ra wọn lẹ́sẹ̀ pé ọdún 3 náà ni wọ́n lò ní.
Sá? Ọmọ ọdún mélòó ní ìgbà náà? Ìkókó. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ yẹn fún yín? Ta ló sọ̀tàn fún yín? Màmá wọn kọ́?
Ọ̀rẹ́ wọn náà nà kúlé lórí.
Màmá ti kú.
Bẹ́ẹ̀ ni. Ǹdí bá wọn. Gbogbo ọ̀rọ̀ wọn lórí ẹ̀mí o, ọ̀nà gbọ̀n kan lẹ̀ mọ́ mi lọ́lọ́ fún gbogbo bí ẹ bá ti ń pè báyọ̀ ọmọ gbọ́ gbogbo bígbà tí nǹkan yẹn ti ń Wọ́n ti ń rí oríṣiríṣi nǹkan bí nǹkan bá ti wọ́n lèmi náà ni mi lb wọn kòkó jẹ́ ẹ̀yà sí
Wọ́n ti ń rí oríṣiríṣi nǹkan. Torí bọ́n ti ń wò yí gan-an, àwọn rí nǹkan tẹ́yìn ò rí. Wọn kì í sọ fún yín.
Wọ́n ti sọ mí wọ́n sọ mí wọ́n ti pamọ́ra pé obìnrin sá pé kí mọ̀mọ́ páyà àpéyà jù. Ó ti sú mi, ọmọ mẹ́rin mo kó káàkiri.
Kí làwọn kan tẹ́ máa ń rí? Ẹ jẹ́ kán súnmọ́ bíbá yìí. Ẹ jẹ́.
Kájọ́ fẹ́ bù mí yàn jẹ, bí kájọ́ fẹ́ mọ bù mí jẹ.
Lójú oorun.
Látọjú oorun.
Ṣe àdúrà gan pé mo máa ń jí gan láti ṣe àdúrà, mo máa ń gbìyànjú pa ká ṣe àdúrà wù gan. So pẹ̀lú ìgbà tí mo ti wà ní, mo wà ní gẹ́nẹ́, mo wà ní bí ọmọ ọdún 10, mo ọmọ oko mo gbé dàgbà. So mo ní àwọn ọ̀rẹ́ tí wọ́n sún mọ́ mi dáadáa. So tó yẹ pé bàbá gbọ́ oko ńgbà náà, ìlú ní wọn àsánú kòkó tó ti yé, tó yẹ pé àsánú kòkó níbi ₦700 nígbà náà, owó sì nìyí. So tó mo ti wà ní ìsìnkú tó mọ bíi 42 years ló ṣe wà tó ti yé bá nísìnyí. So bó ṣe di pé àwọn aládùúgbò kankan wàjọ kan, Kìrìsìtẹ́nì kan bá rí, "Ah, ọmọ ìyá yín yìí, ẹ̀gbọ́n sì ló jẹ́ sí mi, tó jẹ́ obìnrin, ó jẹ́ Ràṣídá, ọmọ ìyá yín."
Ẹ má dàkọ ẹnì kankan.
Pé ó lé ẹlẹgbẹ́ nìkan kan, ilẹ̀ ẹ̀ ṣe bá ti ní kí wọ́n ra àdùn ó sì nǹkan ní ọjọ́ náà. Wọ́n bá ti ra àdùn wọn ṣe àṣì nǹkan ọ̀tán. Tó ti di pé èmi bẹ̀rẹ̀ sí í ṣe kinní nù, èmi sì kọ́ntínú. Tó ti di pé bàbá aládùúgbò kan bá ní, "Ah, ta ló ń jọmọ ìyá rẹ ti ń dà ọ́ láàmú? Kí ló dé tí o ṣe, kí ló ṣe fún tí fi ń dà ọ́ láàmú?" Gbogbo àti gbogbo wọn súnmọ́ mi, àjọ sẹ́ńgbà bí ẹ ṣe sá fún mi nù. Títí mo ṣe ń sọ̀rọ̀, èmi ò ní ẹnì kankan tí ń súnmọ́ mi. Mo ṣe ń sọ̀rọ̀, ní ẹnì kankan tí ń súnmọ́ mi rárá rárá. Mo fi dàgbà tó báyìí. Ìyẹn bí ìkórira ìpọ̀ débi pé èmi gáfẹ́ lè gbé nǹkan jẹ. Tọ́dọ̀ Nàìjíríà kó dà kó wọ́n ṣe alábàárò mi. Èyí náà lè dààmú ìṣòro ní ọkàlùkù ọlọ́ba ní ọkàlùkù tán sòrò rẹ̀ ẹjọ́ torí Ọlọ́run. Ọlọ́run ní dààmú ẹnì kọ̀ọ̀kan wa, aláàánú sì ní wá ẹnì kọ̀ọ̀kan wa.
Ẹ ti dààmú pọ̀.
Mo ti dààmú pọ̀. Orí ọ̀rọ̀ mi ni màmá mi kúlé lórí.
Bàbá yín kọ́?
Àwọn náà ti kú.
Mi mò ń bọ́ wọn jọ mo.
Àwọn náà ti kú. Òye bàbá mi ṣe oníyàwó kan, ìyàwó wọn tó mẹ́ta bí mẹ́rin ni. Tó ti mo tiẹ̀ rí tèmi rò gan, gan ò rí tèmi rò rárá, wọn ò rí tèmi rò rárá.
Bó lẹ́sẹ̀, bó tí wàá ń ṣe yín lẹ́sẹ̀, bó ló ti ń ṣe yín?
Ó dàbí láàmú ni, yóò máa gbó, yóò máa ru mẹ́ni. Tó bá bẹ̀rẹ̀ bí mo ṣe dúró ní ìsìn, Ọlọ́run kan fi sí mi ní rò pé ó fi ṣàánú mi ni.
Káwọ̀ kíkó
pé jàkáwò tiẹ̀ wá tiẹ̀ nígbà.
Mi kì í fojú ko tẹ́lẹ̀ nígbà tí mo lọ́dọ̀ wọn ọdún tó lọ.
Bí kí n máa fojú kó jàkáwò wọn lúwẹ̀sì ọmọ pé mo dúró mọ́sálásí, ọmọ kódà kó ọmọ pé mo ṣàdúrà lọ mi tó lè dé. Mo ti gbìyànjú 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 gbìyànjú. Nígbà tó fẹ́ lómi kí n jáwé báyìí, kí n fi ṣe báyìí, n bá já ní òtún á pọ̀ sí.
Káì.
Ẹlòmíì lè pé kí n gbà ọ̀sẹ̀ yóò pé nǹkan yẹn fẹ́ lómi yóò tún á lé, yóò tún lé sí.
Ǹjẹ́ ọlọmọ ìyá wọn kú mọ̀ tó ní kó wọn ó kí
Ẹ ìjọ tó bá ti mọ mo tiẹ̀ wà lẹ́nìkan kan fún mi kankan lómi mọ́. Ìrárí wa pọ̀. Ìyá ìkúrẹ́ àwọn sí alábàárò mi.
Ọ̀dà.
Jàkáwò.
Ẹ bá ń gbé ẹ̀yin náà ti ń fojú kó jàǹká wọ̀.
Kó ọdún tó lọ mo bẹ̀rẹ̀ sí ní fojú kó jàǹká wọ ó gbà wọn dọ́dọ̀.
Àtọ́dún wo lẹ́yìn tí wà lẹ́ ti fẹ́ wọn?
Ọmọ mi ti pé 18 years báyìí, ó ti Bẹ́ẹ̀ ni, mi mò ń bá wọn, mọ̀ rán wọn lọ sí sùn.
Àkọ́bí yín ti pé 18 years.
Tí n bá ti pé bó o ni wọ́n sọ fún mi pé ń gbó sí ẹ̀kan mi náà mò ń bá wọn. Gbogbo ṣe atọ́tún tó lọ ní oṣù kẹwàá ní ti ń wá síbí báyìí, mi mò ń sanwó mọ́tò wọn. Ǹjẹ́ tán ti wú tẹ́ tún wá tún padà, wọ́n tún ní pé inú mọ́tò kan pọnpọ́n kan làwọn tún sùn típà.
Ẹ̀yin méjèèjì gan lẹ nílò alábàárò o.
Ah, náà ni mo fi tẹ̀lé wọn wá pé kájọ wá. Ó ti sú mi, kàtá yìí ti sú mi, ọmọ 18 years mi náà ni. Màá ra aṣọ fún wọn. Wọ́n tó lọ ọmọ lọ́dọ̀ sí gámà mi, ẹjọ́ ẹ fún mi láṣọ.
Ẹ rí ẹbí kankan?
Ẹbí wọn kan ò sún wọn, àwọn èkì pé wà àjọ tó bá gbaṣẹ́ náà ni mọ́ pé òun ó pè wọ́n o.
Táwọn nìkan ni ìyá wọn bí fún bàbá wọn ni?
Àwọn mẹ́ta ni, àkọ́bí ti kú, ẹlẹ́ẹ̀kejì náà sì tún ní gan náà òkú ò wá òkè dáadáa, tó sì kẹta náà ni tó ń ṣèkà yìí. Ní má ti pé bò lọ sí iṣẹ́ ọmọ ìyá yín, àwọn gbọ́ yóò ṣe gbòkó tó ń lè pọ̀pọ̀pọ̀ sí ni. Mi mọ́ gbà mo bá gílẹ̀ kejì báyìí, mo ní mo fún mi láṣọ gbà mo ti gbọ́ ni ti gbà sọ wọn wọ̀ wọ́n.
Màmá, pẹ̀lú ògùn Ọlọ́run tá a nígbàgbọ́ nú ẹ̀, àwa fúyẹ́ o, ṣùgbọ́n àdìrọ̀ mọ́ ohun tó tóbi. Ọlọ́run tá a nígbàgbọ́ nú ẹ̀ ń, ẹ̀yin àtọ́ ẹ̀ padà wàá dúpẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Ogun yóò ṣẹ́, kò ní í ṣẹ́ kó dà lórí ọmọ, kò ní í ṣẹ́ kó dà lórí ẹnì kọ̀ọ̀kan, pẹ̀lú kò ní í ṣẹ́ kó dà lórí àwa náà yín pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ dìde, Ìjẹ̀bú.
Ẹ káalẹ́ Aláàjì.
Ẹ wàá sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ káalẹ́ Aláàjì.
Yes sir.
Àti Ìbàdàn mo ti wá.
Ẹ ṣeun.
Mo wá sí iléeṣẹ́ yìí.
Máìkì yẹn tẹ́ ń wò nǹkan ni ẹ sọ̀rọ̀ sí.
Mo wá sí iléeṣẹ́ yìí fún àánú látọ̀dọ̀ Ọlọ́run àti àwọn ọmọ Nàìjíríà kan ràn mí lọ́wọ́. Torí bí mo ṣe wà yìí, mo níṣẹ́ lọ́wọ́, àmọ́ kò sí àkójọ. Láti ìgbà tí mo ti níṣẹ́ lọ́wọ́ tí mo dẹ̀ ń ṣiṣẹ́, owó dẹ̀ ń wọlé sí àkójọ. Mo máa ń rí ìríkúrìí lójú oorun, àlàkàlà, bí bóbìnrin sùn, bí n bá ti sùn pẹ̀lú obìnrin, màá rí nǹkan ọmọkùnrin, mo release. Ó wá ṣẹlẹ̀ sí mi lọ́sẹ̀ kejì sẹ́yìn. Mo rí i pé mo bóbìnrin, mo ní girlfriend, mo bá sùn, mo wá.
Tó wá gbẹ́nu sí nǹkan ọmọbìnrin rẹ̀. Kò ṣe mí. Mo ṣe ara àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀. Wọ́n á rí pé eléyìí ó ti fẹ́ kọjá ẹ̀mí mi. Mo dẹ̀ ti gbìyànjú pé mo tiẹ̀ tún fẹ́ lọ sí ìlú kan láti lọ gbìyànjú. Àfá gangan mo ti fún wọn lówó kan, wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ mi tán láwọn máa bá mi ṣiṣẹ́ ọjọ́ 7. Àwọn ọmọ bá mi ṣe, mo send owó sí wọn 22,500. Kò wáyé. Àfá yẹn ò dá mi lóhùn mọ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí tásìkò yìí. Tẹ́ bá fún mi lówó nísìnyí, màá ná nàkúnà ni. Màá ná nàkúnà. Mo dẹ̀ lẹ́gbọ̀n ní Spain, mo dẹ̀ ní cousin náà láì Amẹ́ríkà, wọ́n send owó fún mi. Traveler ni mí. Mo ti travel jáde kúrò Nàìjíríà. Tó jẹ́ pé wọ́n ti send owó visa fún mi. Báyìí, gbogbo visa yẹn mo ti lọ náà.
Ẹ ti ná.
Mo ti ná.
Kí lẹ fi ṣe?
Alhaji, mo ná nàkúnà. Mo obìnrin, mo play tẹ́tẹ́.
Ẹgbóbìnrin, ẹ play tẹ́tẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ralẹ̀.
Wàláì. Wàláì. Wàláì bíláì.
Ìyàwó àtọmọ yín kọ́?
Kò sí. But mo níyàwó àtọmọ lọ́hùn yẹn.
Níbo?
Ní ibi tí mo travel lọ sà.
Country wo níbẹ̀?
Equatorial Guinea.
Ìyàwó àtọmọ yín wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹ jọ lọ ní àbí ẹ fẹ́ wọn lọ́hùn?
Mo fẹ́ wọn lọ́hùn ni sà.
Àtọ́dún wo?
2005.
Ẹ ti ṣé ẹ ń gbọ́hùn wọn ṣá?
Ah, nígbà tó yí ó send owó sí mi kí n fi renew passport mi ní 2 years ago. Ó dẹ̀ ní kí n máa bọ̀, passport kò tètè jáde. Ká ṣáà máa fọ̀rọ̀, ó ní tí n bá tètè wá, kí n gbàgbé ẹ̀. But a ṣáà máa ń communicate. Mo ṣáà máa ń sọ pé kò sí wàhálà, tí n bá wá, tí n bá wá, a máa sọ̀rọ̀ títí dàsìkò yìí. Even gan, gbèsè ṣáà ń wọlé fóònù mi. Ẹni tí mo jẹ lówó ó ti gbà lọ́wọ́ mi. Mi ò ní fóònù lọ́wọ́ bí mo ṣe wà yìí. Gbogbo ẹ̀ kàn já lura wọn.
Mọ́mì yín kọ́?
Àwọn ti ṣaláìsí ẹ̀ àti daddy.
Àwọn méjì ṣaláìsí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún mélòó ni yín báyìí?
Mo ti ń lọ 40 years.
40 years.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó mélòó ni daddy yín fẹ́?
Ẹnìkan náà.
Ẹ̀yin nìkan. Mọ́mì yín nìkan ni?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ ẹ̀ wọ́n ẹ ti káàkiri káàkiri, kí ni wọ́n sọ fún yín pé ó ṣe yín?
Mo ti káàkiri o. Mo bá ti gbìyànjú báyìí, ó pẹ́ jù one week. Gbogbo ìgbìyànjú yẹn Ó ti parí.
Ti pa bọ́.
Ó ti parí. Mo ti gbìyànjú tí mo ti náwó tí mo ti ṣe. Mo ti gbìyànjú gan gidi gan. Ìgbà tí mo dẹ̀ wá bí báyìí gan, mo ní Ọlọ́run tó bá lè ṣe tí n bá tiẹ̀ ti wọ bí, Ọlọ́run á gbàdúrà.
Ẹ̀yin mélòó ni daddy àti mọ́mì yín bí?
Ah, méje.
Méje. Àwọn ẹ̀gbọ́n yín, àwọn àbúrò yín kọ́?
Èmi náà ni last.
Ẹ̀yin ni last. Àwọn ẹ̀gbọ́n yín kọ́?
Wọ́n wà.
Wọ́n wà. Bó làwọn ṣe ń ìgbésí ayé tiwọn?
Wọ́n ń lò dáadáa o.
Wọ́n lò dáadáa.
Wọ́n dẹ́, kò sí tí ó ràn mí lọ́wọ́. Gbogbo wa àìsàn tara, kò sí tí ó ràn mí lọ́wọ́. Gbogbo wọn kò sí tí ó ràn mí lọ́wọ́. Èyí tó fún mi lóúnjẹ, tó ń fún mi lówó, tí wàá raṣọ sọ́run ara mi. Wàhálà mi ì lè raṣọ sọ́run ara mi, wàláì. Àti raṣọ. Mo dẹ̀ ń gbaṣẹ́. Mo ṣe ń gbaṣẹ́, mo ṣẹ̀ṣẹ̀ tó sì yín gan bí báyìí mo ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ ní ìjọ Saturday tó lọ, mo ṣe gbaṣẹ́ 160.
Owó wọn dà?
Alhaji, ìjọ Monday.
Ẹ sọ̀rọ̀ sí máìkì.
Mo parí iṣẹ́ yẹn níjọ́ Tuesday ṣá. Before mo dẹ̀ owó dẹ̀ ti tán.
Kí lẹ fi ṣe?
Alhaji, ìyẹn tí ẹ rí mi tí ẹ obìnrin kankan inú ẹ̀.
Kí lẹ á fi yùn ṣe?
Tẹ́tẹ́ ni.
Tẹ́tẹ́.
Wàláì.
Àfi ṣe ni.
160,000. Níjọ́ Saturday. Friday mo dẹ̀ lọ gba balance.
Ẹ like obìnrin gan-an.
Mo like obìnrin. Níjọ́ Friday mo sì lọ gba 40,000 balance lọ́wọ́ ẹni tó wà ní owó visa tó bá mi send, tó bá mi keep pamọ́. Níjọ́ Friday, Saturday mo dẹ̀ gba 160,000 alert.
Ǹjẹ́ ẹ lè káyé girlfriend ẹ ní tí ó ṣe é kà?
Kò ṣe kà.
Ǹjẹ́ ẹ lè káyé àwọn obìnrin tẹ́ ẹ ti jọ tẹ́ ẹ ti jọ ní àjọṣepọ̀?
Kò ṣe kà. Kò ṣe kà.
Kò ṣeé kà. Ẹ fara kọ́ ni. Gbogbo àwọn obìnrin tẹ́ ẹ jọ wá jọ girlfriend tẹ́ ẹ jọ wá, ẹ máa ń fún wọn lówó ńgbà yẹn o?
Bẹ́ẹ̀ni, àmọ́ Alhaji, kì í ṣe bíbá gan ló ti ń ṣẹlẹ̀ sí mi jù.
Ṣé wọ́n máa ń pè yín padà?
Ọ̀hún yẹn náà ló ṣẹlẹ̀ sí mi náà nígbà tí mo wà bẹ́ẹ̀. Mo lóbìnrin tí mo fẹ́, tí mo ń date, tí wọ́n like mi. Àmọ́ sí owó náà ní.
Ẹyọ kan ni? Ṣé ẹyọ kan lè tẹ́ yín lọ́hùn náà?
Ah, ẹyọ kan kọ́. Ẹyọ kan kọ́.
Àfi ṣe ni. Lóbìnrin lọ́hùn, lóbìnrin, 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 ẹ wà lákòjọ.
Sí.
Ǹjẹ́ ti promise obìnrin kan rí pé fẹ́ fẹ́ tẹ́ padà jábá rẹ̀?
So many Ó pọ̀.
Ó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ promise wọn pé màá fi ọ.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ wàá ẹ fi wọn sí kọ́tà tó.
Ó pọ̀. Ó pọ̀.
Ẹ hàn pé àwọn ogun kan wà tẹ́ pé ìyẹn máa ń fọwọ́ fà fún rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé òun ṣe ń àbẹ́ fúnra yín lẹ̀ mọ́ kó gun àfọwọ́fà ni?
Ah, eléyìí ti pé wọ́n ń ṣèyàn àfọwọ́fà fúnra rẹ̀.
Àfọwọ́fà ni.
Bẹ́ẹ̀ni.
Lóògùn Ọlọ́run, ẹ sì bọ́ ń bẹ́.
Aláwọ̀ àmì àmì.
Ẹ bọ́ ń bẹ́.
Àmì àmì.
Ẹ bọ́ ń bẹ́.
Àmì.
Ìgbà míì téèyàn bá promise obìnrin kan pé ń fi ọ̀wù tó yẹ pé èèyàn sì mọ́rọ̀ obìnrin tí jẹ́, téèyàn bá padà sí tó yẹ pé kinní kan ó lè ok, ó sì máa fẹ́ obìnrin kì í ó sì.
Ìgbọ́n tara gan ń ṣe mí.
Ẹ́?
Tinú ara, àìsàn ara ó ń ṣe mí.
Ah.
Bí mo ṣe wà.
Gbogbo ẹ̀ náà ni máa ń fà pọ̀ kọ́ lọ́wọ́ ṣàánú ni.
Tinú ẹ̀jẹ̀ ń ṣe mí bí ó ṣe kéré tí mo ti náwó lórí ìyún gan.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín fún gbogbo mùsùlùmí wa, ẹ pín fún gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ lé, tó ń bẹ lóko, àtẹlẹ́ tó ń bẹ nírìn àjò, pàápàá jùlọ àwọn tó ń bẹ lókè òkun, kán ba lè máa rí ẹ̀kọ́ kọ́ àti gbogbo àwọn ìrírí ayé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kó ba lè máa hàn sí wọn mà ní. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire mo tún padà bá yín o.